Ẹ̀yin ni sí òsì.
Jọ bí ọmọ Akínrìndé, ìyá ń jẹ ṣin àlómọjó. Bí oníwà bá máa wí, wọn ní olówó ọlọ́rọ̀ ni mí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, gbogbo ìlú ló mọ̀.
Bí ẹlẹ́yìn pàápàá ò bá sọ, wọn ní ọlọ́rọ̀ ní Lábíntàn. Wọn ò jiyàn. Àmọ́ kí ni ká ti pè tàwọn afẹ́ ajẹmáfẹ́ ayó yìí sí àwọn abúlé ṣòyìnṣe àti gbogbo àwọn ìlú kéréje kéréje tí wọ́n ti lọ́ba tán níjòyè láàrin àgbègbè wa yìí, tó jẹ́ wípé gbogbo ògbà ṣáá ni wọ́n wá ń gba ìṣákọ́lẹ̀ tí wọn ò ṣiṣẹ́ ìsinmi lọ́wọ́, tí wọn ò sì lẹ́tọ̀ọ́ ẹ̀. Àbẹ́ ẹ̀ mọ̀ pé bí wọ́n ti ń ya wọ̀lú ní gbogbo ìgbà yìí, èmi ni kinní ọ̀hún ń pa lára jù. Wọ́n á kéwúrẹ́, wọ́n á kaṣọ, wọ́n á kò sí ohun tí wọ́n ìkó tán. Ó sì ti ń sú mi. Àbọ̀gbọ̀ mo ṣe wá lè máa fi àágùn ṣe wàhálà, kí n máa làágùn kọ́rọ̀ jọ, káwọn kankan sì dé lóru ọ̀gànjọ́ kan palẹ̀ mọ́ gbogbo ọ̀rọ̀ ọ̀hún kan máa lọ ní tiwọn, láì jẹ́ pé àjọ gbé àbájọ fà á. Ìjọ wo la fẹ́ ṣe léyìí dá? Ìyẹn mo ṣe ní kí n pè ẹ́, Akínjọbí ọmọ Akínrìndé, káwa wá nǹkan ṣe sí i.
Lábìntán, ó yé mi ìgbà tí n kì í ṣe kókó, àmọ́ ṣe rí n tó bá fẹ́ gangan ní kókó ni ó ṣàlàyé fẹ́mi kó yé mi.
Ọ ṣeun, ojú ò ní tì ọ́. Èmi rò wípé ó ti tó àsìkò fún wa láti jára wa gbà. Ẹ jẹ́ ká gbógun tì wọ́n, ẹ jẹ́ ká yọra wa kúrò nínú ọ̀fìn yìí.
Ọlábìntán, gbogbo olówó tó bá mẹ̀tọ́ yìí jẹ́rú wọn. Àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, wọ́n ní olówó sòun gbogbo tán. Olówó sòun gbogbo tán, ìyà ní ọjọ́ ọmọ tálákà. Kété gbogbo olówó, olówó tó bá mẹ̀tọ́ ni. Ó fẹ́ ká ṣígun lọ bá wọn. Ogun rèé, ogun ọ̀dà bí yín, ogun ọ̀dà bí àmàlà. Àmọ́ sẹ́tẹ̀mí yàn láàyò ni wọ́n á máa gbọ́ kí làdéhùn. Torí èmi èé ṣe jagunjagun tí wọ́n wí pé tí bá lọ jagun kó gba irú kó gba àdéhùn ni.
Ẹ wo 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 wo, ẹ̀yin Akínjọbí, ọmọ Akin ò gbọ́dọ̀ ṣojo, àmọ́ tó bá ti ń jẹ́ tolówó dé, ìwọ fìyẹn lẹ̀ fẹ́mi. Àbọ̀gbọ̀, èmi ṣetán àti kó ọ̀pọ̀lọpọ̀ owó sílẹ̀. Mo ṣetán àti kí yín lẹ́yìn pẹ̀lú gbogbo ohun tí ẹ bá ń fẹ́. Kódà owó tẹ́ ẹ lọ fi ra nǹkan ọjà lọ́nà jíjìn, mo ṣetán àti kó gbogbo rẹ̀ fún yín. Àmọ́ mo fẹ́ kí ẹ ja ogun ìlájàyè, káwa náà lè bọ́ nínú oko ẹrú tá a kóra wa sí yìí. Jọbí ọmọ Akínrìndé, kò sí wàhálà kankan. Bá a bá ti ṣẹ́gun, ẹnu kémi di ọba ni. Gbogbo ohun tó ọba wa ń fẹ́ pátá nìkan sọ, òun sì ṣe fún ọ. Nítorí wípé òrìṣà tó bá gbé ni là á kóbì fún. Eégún tá a bá rí nígbà ìṣòro là ń rántí dáná fún nínú ọdún ọ̀jẹ̀ ìrẹ̀lẹ̀ tí yóò gbé ní ìbéèrè àgùntàn. Tó ọba ti ṣe ń di pẹpẹ, dandan ni kò jẹ́ ń di pẹpẹ.
Gbogbo tí n bá fẹ́ pátá ó sì ṣe.
Pátá.
Lábìntán. Ó ti di ṣíṣe.
Jọ bí ọmọ Akin, bọ́jọ́ bá rọ̀ kó jẹ́ àríra o, ká lè jẹ́ kí ètò ọ̀hún kó túbọ̀ gúnrégé.
Kí làwa fẹ́ nílùú wa o?
Òmìnira làwa fẹ́ nílùú wa.
Wọ́n náà ní òní. Mo náà ta ni mí mi ń sọ pé
O ti ń bèrú bọ̀.
Èrú kíni?
O ti ń bèrú bọ̀.
Ọjọ́ máa tayọ̀ ẹ lọ.
Ojoojúmọ́ náà ni à ń bèrú bọ̀ lọ́dọ̀ dẹ̀dẹ̀rẹ̀ rẹ̀. Olùsísọ́ ọmọ ta ni onílò tí ń jìyà ń di ayò.
Sọ́ra rẹ o. So mọ̀ pé bó o ti ṣe ní àná nídìí ẹmu iná ló tún bá bọ̀.
Orí rẹ ni ò pé òun. Ó ń ranà. Mọ wo lórí ibú ọwọ́ ara rẹ o. Bí tí í ṣe nu o. Kò lè dáyà bọ́, ọ̀làyà ńlé. Kò lè dọ́mọ bọ́, nǹkan bímọ jọ bí epo ẹ̀dá ó ń ranà.
Wa kò gbé kọ́ńbí òde òun. Wọn ò béèrè ayò débi pé ó mọ̀ ránṣẹ́ sáwọn èèyàn mi nílé. Ó ti yọ ọ́ ń sìn.
Ṣé màá parọ́ mọ́ ọ ní atọrọ jẹ? Sọ̀rọ̀ ọmọ bọ́tọ̀ kan bímọ jọ bí epo ẹ̀dá ó ń ranà. Àní tiẹ̀ gan bu.
Orí rẹ
Tiẹ̀ gan bu yọ.
Ẹ wà máa jáde ayò ni. Ẹ ìsọ̀lá filẹ̀ filẹ̀ filẹ̀.
Àló tiẹ̀ gan bu yọ.
Wà máa tayọ̀ ẹrú mo ti pa aláyọ̀ alẹ́ kẹta rè. Mo tó máa yọ tàtọ́. Ah! Ìsọ̀lá.
Ìsọ̀lá, ẹ gbà mí. Ìsọ̀lá, kódóró, ọ̀ ń wò mí nìran ni.
Ara ẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀
Ìbéèrè là ń ṣe.
Ẹ gbà mí aládùúgbò, ọ ti pa á.
ṣóńdà o. Kẹ̀yà yíwà
Ìsọ̀lá,
Eré là sì ń ṣe.
padà.
eré wo ni ọ ti pa èèyàn ní eré lè ṣe?
Ara ẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o.
Eré wo ni eré ìyá? Kódóró, ìyá rẹ̀ dá.
Ṣóńdà o.
Ìsọ̀lá.
Kẹ̀yà yíwà padà o. Ire ló pé èmi máa ń yọ. Ìkà ò dá o. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ bá kọ̀ ẹ ó gbẹ̀san o. Ohun tẹ́gbẹ́lé ayé ṣe. Ẹni ayé yẹ lónìí kó ṣe jẹ́jẹ́ o.
Àyìnkẹ́, kí ni sí ọ? Kí ni sí ọ? Àyìnkẹ́, kí ni sí ọ?
Ẹni bá kó ṣe sọ.
Àyìnkẹ́, ṣàánú mi. Àyìnkẹ́, mọ̀ sí bá wọn, mọ̀ sí bá wọn.
Tó bá ń dán tó bá ń dùn káyà fẹ̀sọ̀ ṣe.
Àyìnkẹ́, Àyìnkẹ́, ẹ gbà mí.
Àwọn kan ló lànà, àwọn kan ló lè ní.
Àyìnkẹ́, ṣàánú mi. Ẹ gbà mí.
Ọba tó jẹ́ ti ìlú rojú àtẹ̀yí tó jẹ́ ti ìlú bàjẹ́ o.
Mi ò.
Orúkọ wọn ò ní parẹ́ títí ayérayé o. Ẹ̀mí máa ń yọ o. Ìkà ò dá o. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ bá kọ̀ o, ẹ ó gbẹ̀san o. Ohun tẹ́ gbélé ayé ṣe. Ara ẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o. Ṣóńdà o. Ìkà ò dá o. Kẹ̀yà yíwà padà o. Ire ló pé. Ara ẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o. Ṣóńdà o. Ìkà ò dá o. Kẹ̀yà yíwà padà o. Ire ló pé. Èmi máa ń yọ o. Ìkà ò dá o. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ bá kọ̀ ẹ ó gbẹ̀san o. Ohun tẹ́ gbélé ayé ṣe.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ̀ ń wò mí ràn ni. Kò rí báyìí láyé Olúgbọ́n, bẹ́ẹ̀ ni kò rí báyìí láyé Àrẹ̀sà. Ó ṣe wá dórí tèmi tẹ̀sí ń wò mí ràn. Ọ̀tún.
Kábíyèsí bàbá.
Èèṣà.
Kábíyèsí o.
Jagun.
Kábíyèsí o.
Àṣepa.
Kábíyèsí o.
Ìyálóde.
Kábíyèsí o.
Ẹ mọ̀ pé omi ò gbọ́dọ̀ gbẹ lẹ́yìn ẹja mi. Èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń ké èé ṣe.
Kábíyèsí olúwa mi, ìgbà yín ó tùbà yóò túṣẹ, n ò sì nífẹ̀ẹ́ lómi ṣe yín.
Àṣẹ o.
Àwọ̀ ìràn ó níbi tí mi àtọ̀ tún jọ lọ lórí ọ̀rọ̀ ìlú yìí náà ni wọ́n ní ká fọkànbalẹ̀, wọ́n ní yóò dáa.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Lónìí là ó wí ọ̀rọ̀ tí ń ró gùdùgùdù nínú wa, lónìí là ó wí, lónìí là ó wí.
Jagun, Àṣìpa, ẹ lọ gbàgede lọ wo tó ṣẹlẹ̀ ńbẹ̀ fún mi.
Ọ̀yá, àfírà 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 àfírà, kábíyèsí o, àfírà.
Lónìí là ó wí. Lónìí là ó wí. Lónìí là ó wí. Ọ̀rọ̀ tí ń ró gùdùgùdù nínú wa, lónìí là ó wí.
Ẹ ní sùúrù ṣe ti gbọ́.
Bàbá olóyè, ẹ̀ ń pàrọwà fún wa, ẹni á mú sùúrù, ẹ wò wá, àwọn èèyàn wa ló kú dàálẹ̀ lọ yìí.
Àwọn ọ̀dọ́ ni o, kábíyèsí, nígbà tí mo wọlé báyìí, òkú tí mo nílẹ̀ wọ́n lé lógún.
Ẹ wá ń wò wá ràn, àwọn ń kúlẹ̀ kọ̀ọ̀kan, ẹ̀yin àti kábíyèsí ẹ wá fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wò wá. Ẹ wá nǹkan sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ nílùú yìí, àyàfi kẹ́ ẹ sọ́ra o, kẹ́ ẹ wá nǹkan sọ̀rọ̀ wa, láì jẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ yóò bá bómi yọ.
Kábíyèsí, kábíyèsí, ewọ, ewọ, ewọ.
Wo bàbá olóyè, ó dá mi lójú pé ẹ̀yin irú wa ni. Ká pé ẹ̀yin irú wa ni, ẹ̀yin máa gbàdúrà pé ká máa kú báyìí. Ẹni àti máa kọ́ sọ̀rọ̀ lẹ́yìn, ẹni àti máa kọ́ ṣe sí.
Ẹ̀yin ẹ ní sùúrù ṣe ti gbọ́.
Ewọ, ewọ, ẹ wọlé. Olúwa mi, olúwa mi, ìlú ọ̀dẹ̀rọ̀, àwọn aláṣẹ kọ́ bá a ṣe, àwọn aláṣẹ kọ́ bá a ṣe.
Kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o.
Sẹ́ẹ̀rí nínú ààfin kò sí nǹkan méjì táwa náà ń jíròrò ju ọ̀rọ̀ bílù yóò ṣe dáa. Ta ni ó sọ pé inú òun dùn bílù ṣe ń rí yìí? Lóòótọ́ ó yẹ kẹrù ọ̀sá, ó sì yẹ kó lówó rẹ̀ ọwà, ṣùgbọ́n láìpẹ́ yìí àwa náà wà wọ̀rọ̀ pa ìtàdá gbogbo ẹ̀ ní ọ̀la tó ṣe.
Ní kíákíá ni àbọ̀lóyè, ní kíákíá ni ó.
Ṣé wàá mọ̀ pé bàbá ò gbọ́dọ̀ rókù, ẹ bá palẹ̀ wọn.
Àwo kéré, àwo àgbẹ̀ ní, àwo dàgbà, àwo àgbẹ̀ ní, àwo lọ́mọdé, àwo lágbà, àwa ò fógun wa láwa ò fọ́tẹ̀ wa láwa ò fóhun tá a báyé jẹ́. Dífá fún wọn nílùú jẹ̀gbẹ́ òkè ọ̀hún, ẹkún rẹ̀ gbogbo náà ń sọ. Kí làwa fẹ́ nílùú wa o?
Òmìnira làwa fẹ́ nílùú wa òye.
Kí làwa fẹ́ nílùú wa o?
Òmìnira làwa fẹ́ nílùú wa òye.
Káyé ojú kí bá ó sàn wá.
Ọ̀dọ̀ bàbá àràbà là ń lọ.
Bàbá ọlọ́jọ́.
Èmi ọmọ bẹ́ẹ̀ o.
Ọ̀rẹ́ wa mímọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bá ti ń lọ tààrà báyìí, ẹ kàn lè tò kan, ẹ wà rìn díẹ̀ lẹ́wà yá. Tẹ́lẹ̀ bá ti wá yá, ẹ rìn bí ẹsẹ̀ bàtà bíi 4 lẹ́wà kan ìlú ọlọ́jọ́ ní ọ̀dọ̀ bàbá àràbà.
Tí a bá ti rìn wájú ní ìsìn lọ́nà bí a ń lọ yìí láti kàn létò a wà aṣáájú ẹ̀ wájú.
Bẹ́ẹ̀ ni bàbá olóyè.
Àbẹ́ẹ̀kọ́ ṣé apá ọ̀tún là á yà sí ni àbápá òsì?
Apá àlàáfíà.
A wà á yà báyìí.
Bá ti wá yà báyìí, ẹ wá rí bí ẹsẹ̀ bàtà 4 báyìí, ẹ kàn ìlú tẹ̀ ń lọ lọ́dọ̀ bàbá náà. Ẹ káre. Ẹ káre.
Ogun nílẹ̀ yìí, òmìnira làwa.
Túpọ̀ tí mo tún mi bí ọ̀rọ̀ ẹnu.
Elédùwà ò bá wa
Ilé bàbá àràbà ni wàá mọ̀. Ilé bàbá àràbà ni ní ayé tí ń gbé yẹn.
jáyé Àṣẹ̀dá ohun tó ń ṣẹlẹ̀ yóò máa bójú mu fún wa lórí ọ̀fẹ́ kò sì fẹ́ yẹ kò sí koríko.
Kábíyèsí ń kọ́.
Dáadáa náà wà.
Kà sí nǹkan tá a rí yín o.
Kò sí, àmọ́ òun kan náà ní jọ rìn. Bàbá ni a kì í ká ṣe yín pẹ̀lẹ́, wọn lájíǹde ara ọmọ jẹ́.
Àwọn bàbá wa ni a sọ fún yín, wọ́n làwọn ti mọ̀ ẹ́ lánàá kó tó dòní. Wọ́n náà mọ̀ yìí pé ẹ lé ẹ bá ẹ mú ẹ kì mọ́lẹ̀ ẹran bíi tòòrẹ́ yín kọ́. Wọ́n ní ẹ má bínú pé iṣẹ́ táwọn rán yìí ó jẹ́ iṣẹ́ pàjáwìrì.
Wọ́n ní ká sọ fún yín, wọ́n ní bẹ́ẹ̀ tí máa ṣe nígbà ayé àwọn bàbá wọn. Wọ́n láwọn ò gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀ o, ọ̀gángan bíi tí bàbá àwọn gbẹ́sẹ̀ sí ńbẹ̀ làwọn náà gbẹ́sẹ̀ tàwọn sí. Wọ́n ní ọ̀rọ̀ tí bá ń dun babaláwo, ebi fani rò fún, èyí tí ń dun oníṣègùn a sì rò fọ́sàn. Bàbá wo, wọ́n lọ́rọ̀ kan dùn àwọn lẹ́mìí, àwọn fẹ́ bọ̀ Ọ̀rúnmìlà sọ, wọ́n ní kẹ́ ẹ yọjú sáwọn báyìí báyìí báyìí.
Ẹ̀yin olóyè, tí ẹ mọ̀ pé tó bá di pé méjì okùn tó pín ọlá òde ni wọ́n sọdún fáà mi. Bọ́ bá di ọ̀tún la ẹ rí mi ní ọ̀dọ̀ yín. Ẹ dákun, ẹ má bínú, ẹ dákun.
Sọ́tàn la ò sì pẹ́ jù.
Rárá, ká sọ fún akámọ́jì ojú ọ̀tún la náà lọ ni.
Ọ̀dà kọ́ tiẹ̀ sì jẹ́ pé bí òní ni ọ̀sẹ̀ ẹ̀fá sáwa náà bá sì dúró àbábá yẹn sọ ọdún ọ̀sẹ̀ ẹ̀fá mi.
Àwa náà bá ti rú ara. Àwa náà bá ṣàìsùn.
Àbájẹ wúrẹ́.
Yóò wá dáa fún yín o. Àpáàdì fẹ̀fẹ̀ báyìí ní ṣáájú ń fọ̀nà iná ní ṣáájú ẹni ọ̀fọ̀n. Ẹni ọba ní kẹ́ ẹ kú kọ́ ṣáájú yín kú.
Wà.
Òró là fún odó fódó, ìbẹ̀rẹ̀ gan là fún wọn lọ́fọ́ lọ. Àyíwọlé ẹ̀gà mọ̀sẹ̀ bá àrà bá sá mọ́lẹ́mọ́lẹ́ ọmọ paramọ́lẹ́ ọ̀táyọ̀ ọmọ paramọ́lẹ́.
Ibi tá a gbé rí odùfà Ògbèhùnlé, Ifá sọ báyìí, ó ní Ògbèhùnlé tó lọ rí ìhún ta bí abẹ́jẹ̀ǹdínlógún odù níjọ́ tí wọ́n lọ rí gbagba ìwà nílé Olódùmarè ní wọ́n fògbèsè sí ògiri ẹ bá fún ògbèfógbè.
Kábíyèsí ọ̀kàrẹ̀ orí rẹ̀ ọ̀kàkè Ifá ó gbé ọ. Kábíyèsí olúwa mi tí Ifá ń sọ nínú odù yìí ni pé nǹkan kan ń bẹ nínú ìlú yìí tó yẹ kó dúró láàyè rẹ̀, àmọ́ tí wọ́n fààyè rẹ̀ dùn tí ò dúró láàyè rẹ̀, tó jẹ́ pé ibòmíì ló fi ṣààyè. Ifá ní bí ọba wá dé ibi àyè rẹ̀ wàhálà ní o. Ifá ní ìdí rèé o ní mú àwọn òòṣà bínú. Ifá wá ní bí wọn ò bá tètè mójútó nínú ìlú yìí, wọ́n máa sùn, wọ́n máa lálàsẹ́, wọ́n máa tójú oorun bójú kú, wọ́n jà lórí ọ̀pẹ, wọ́n tó kó kànga.
Awo, bá mi béèrè lọ́wọ́ Ifá kí Ifá là hàn mí dáadáa. N tí ń bẹ nínú ìlú yìí tí ò sí láàyè ẹ̀ tó fi ń fa àjálù burúkú sínú ìlú mi, ṣé nǹkan tí mí ni àbí ní tí ò mí? Èyí ò ní kó o tún béèrè lọ́wọ́ Ifá wípé tó bá ní tí mí ni sákọ ni àbábo kó o lè kó papọ̀.
O lè jẹ́ àgbọ̀yé.
Kábíyèsí, Ifá ní ẹni ni èèyàn adarí hunrun èèyàn ni.
Ẹni ẹ bá ń béèrè lọ́wọ́ Ifá pé ṣé omidan ni àbárúgbó àbí màjèsín?
Kó lè bá a yé wa.
Kábíyèsí, omidan ni. Kò fẹ́ lẹ̀ kó Ifá rẹ ọ̀tún ọ̀tún ẹ̀sà tó bá ti di àwọn ṣe sùúrù.
Kábíyèsí. Kábíyèsí bàbá. Kábíyèsí. Kábíyèsí.
Wo tó bá ti di ọ̀la Gbogbo omidan ti lé toko ìlú yìí kún wá sí gbàgede mi. Ẹ gbọ́, ìyálóde, máa wo lọ síbi tí ó ti lè rẹjú.
Bàbá wo?
Gbélé ayé ṣe. Ara ẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o. Ṣó ń dà o. Ìka ò dá ọ̀kẹ́yà yíwà padà o. Ire ló pé. Ara ẹ wá
Ọba ní kí n sọ fún gbogbo omidan ìlú yìí, èyí tó ti bàlágà àti èyí tó ti bàlágà, ní pé kó pàdé òun ní ààfin ní àárọ̀ ọ̀la o. Èyí tó bá kọ tí ọ̀gbọ́n yìí, á tójú ẹ̀ yọ̀dà, á tẹ̀yìn ẹ̀ kí bọ̀. Ṣé mo wí ire àbí mo wí ire?
Àṣepamọ́ ló wà lé ní yòókù sáṣegbé ó bá ṣe. Ayé nípọn, ayé gbẹ̀gẹ́. Alágbára ẹ̀ṣayé jẹ́jẹ́ ayélujára.
Ẹ ǹlẹ́ o. Bàbá ní ẹ gbéra, bàbá ní ẹ gbéra, ẹ gbéra, ẹ gbéra. Káre. Ẹ ǹlẹ́ o ẹ̀yin èwe, ẹ má jẹ́ káyà yín ọjà ìfọkàn yín balẹ̀. N ti ń dárúkèrúdò lẹ́nu ìlú yìí ìní bàbá fẹ́ fojú ẹ̀ léde. Kábíyèsí, àwọn omidan ọ̀hún rèé o. Awo, gẹ́gẹ́ bí Ifá ti wí, àwọn ń rè.
Àbíyèsí olúwa mi o, ṣé ọwọ́ àwọn obìnrin tí ń bẹ nínú ìlú yìí rè, àtàwọn tí wọ́n mọkùnrin àtàwọn tí ò mọkùnrin, sọ̀wọ́ wọn rèé?
Gbogbo wọn náà nù, gbogbo wọn nù tílé toko.
Àwọn orí yọ rèé, ikú ò ní pẹ̀yìn o. Ọ̀dà bí n bá ti ń dárin ẹ wàá máa gbé, bí n bá ti ní ẹkú òlódò ẹ̀yin ò ní eégún ọ̀fọ̀sọ. Ẹkú òlódò,
Eégún ọ̀fọ̀ṣọ.
ẹkú òlódò,
Eégún ọ̀fọ̀ṣọ.
ẹkú òlódò,
Eégún ọ̀fọ̀ṣọ.
ẹkú òlódò,
Ẹ̀yin omidan ìlú yìí, ìdààmú ò ní bá yín o.
Àṣẹ.
Ẹ dákun, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ yín. Ṣé bí ìlú ṣe ń rí rúdurùdu sọ́tẹ̀ yín lọ́rùn? A jẹ́ pé tí ò bá tẹ́ yín lọ́rùn, táwo bá ti lé orin pọ́nkán ni kẹ́ ẹ mọ́ hàn. Ẹ gbọ́ Yorùbá mi. Àwo.
ẹni ẹkú òlódò, ẹ̀yà ẹkú òlódò.
Eégún ọ̀fọ̀ṣọ. Eégún ọ̀fọ̀ṣọ.
Ó tó ọ̀pá gbọ́ngbọ́n wọnú ẹ̀jẹ̀ jẹ́jàrí ọ̀pá. Ló dé abẹ́ni tá a fẹ́ tí ọ̀fẹ́rẹ̀ ẹni obìnrin ọ̀gbọ́dọ̀ jókòó kọ́ mọ́fàlà rẹ̀ àkútí. Ẹkú òlódò, ẹkú òlódò.
Ìwọ tọ̀mí wá, àbí kí ni wọ́n ń pè ọ́? Ìwọ, ó mà ṣe o.
Kábíyèsí.
Ìwọ ló sì ṣáájú wọn wá sàfihàn mi, àsọ́bà yìí jẹ́ ni ọ́.
Ẹnu ẹ̀
Àṣẹ òní òjẹ́lu mi ó tòrò. Ìyá kò yọ jẹ́wọ́ tí ẹ bá ṣe bó ṣe jẹ́ ìbá ni wọ́n bẹ̀rẹ̀ ẹ̀ bọ̀gún ni.
Oh. Ẹ dákun torí Ọlọ́run, dákun.
kábíyèsí o.
Bẹ́ẹ̀ ìwọ kọ́ ló bí ọmọ yìí. Ọ̀tún èsà
Kábíyèsí bàbá.
Kábíyèsí.
ẹ̀sìn ọmọ ìbọ́ sódì ìlú.
Àwo àgbẹ̀ ní àwo lọ́mọdé, àwo lágbà, àwa ò fógun wa láwa ò fọ́tẹ̀ wa láwa ò fóhun tá a báyé jẹ́. Dífá fún wọn nílùú jẹ̀gbẹ́ òkè ọ̀hún, ẹkún rẹ̀ gbogbo náà ń sọ. Kí làwa fẹ́ nílùú wa o? Òmìnira làwa fẹ́ nílùú wa òwe. Kí làwa fẹ́ nílùú wa o? Òmìnira làwa fẹ́ nílùú wa òwe. Káyé òrojú ẹ kíbà ó sàn wá. Kéku kó ké bí eku, kẹ́yẹ ké bí ẹyẹ, a ò fógun nílẹ̀ yìí. Òmìnira làwa fẹ́ nílùú wa òwe. Ẹ sọ fẹ́ni tó ń báyé jẹ́ pé kán dákun kán má bàyé jẹ́ mọ́. Àfọwọ́fà ní fòṣì tẹ̀dá, kò sóhun tó pọ̀ tí kì í padà wá tán. Alágbára yé o, ẹ ṣayé lẹ́sọ̀ o, káyé má dùn.
Olóyè, kílẹ̀ rí? Àní ẹ ṣàlàyé kílẹ̀ rí.
Ẹ ǹlẹ́ ńlẹ́ yìí o, ẹ káàsán o. Ẹ ǹlẹ́ o.
Ẹ̀yin ni.
Bẹ́ẹ̀ ni.
Èmi ló dé tó yọjú sí ńlá nà.
Àkànbí, ó pòrò òjò tó rọ̀ lánàá ni.
Ńgbà tó jò wá rọ̀ lánàá, ojúmọ́ ti mọ́ látàárọ̀, ọba ti yọjú sí mi lénìí.
Ó dáa, má bínú, mo ń ṣiṣẹ́ ilé ni. Ṣé mo pé ìyá mi ń bẹ nílé?
Pẹ̀lẹ́, bò wá ni.
Bákan náà ni.
Ǹlẹ́ o, mo mọ̀ rí ọ.
Àkànbí, ọ̀rọ̀ tájọ sọ ń kọ́.
Àbájọ náà, bí ò bá sí yun ọba má wà bí àbí.
Kí ló wá dé?
Ẹ mú mọ́ tiẹ̀ bẹ́ẹ̀, àìjẹ́jẹ́ àlè fapọ̀n. Mò ń bọ̀, mò ń bọ̀ lóde mi. Ǹlẹ́ o.
Àkànbí o.
Àbẹ́ wọlé jókòó díẹ̀.
Olówó orí mú má ṣe yọnu.
Tí wọ́n làwọn fún wa ni.
Ó máa fún wa.
Ń lọ ra aṣọ tí wọ́n rà lọ.
Àkọ́kọ́ lọ rẹ̀ gẹ̀ẹ́ lé náà.
Bákan náà ṣe.
Gbogbo ẹmu tí mo tà lánàá, mo ti ń ṣara rẹ̀ jọ. Ìwọ gbà. Sọrí ìwọ lọ fi ṣe ń tọ́ lọ́ọ̀sì.
Àkànbí, ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Èmi nìkan tán.
A máa wá dúpẹ́ ara ẹni bí.
Ó ṣeun, Àkànbí.
Ìwọ tètè mọ́ ń lọ báyìí. Kò ṣe ń tọ́ ṣe o. Fi ṣe ń tọ́ ṣe o.
Ti gbọ́, a tún máa ríra.
Ẹ wá bá ń fóun náà nù.
Ó dáa, kò burú. Àkànbí, a tún máa ríra.
Ẹ ǹlẹ́, ó dàbọ̀ o.
Ẹ pẹ̀lẹ́, kó àyọnu sọ.
Ẹ tún tètè dé lọ́lẹ̀ wá gbà mí nígbà tí rí ilé owó.
Lọ́la.
Ẹ̀gbọ́n mi, ẹ̀wò kúrúkúrú báyìí ní ọ̀rọ̀ fàdí tí o.
Ìgbẹ́nu ẹ sọ̀hún, gbẹ́nu ẹ sọ̀hún, ọ sì sọ mí di àgbẹ̀wálé wa àgbéyàwó. Wọ́n ò mọ̀ pé béèyàn ò bá fẹ́ bìn ọ̀n láti tọ́jú rẹ̀ ni.
Ẹ̀gbọ́n mi, sẹ́yìn tó lè yà máa fowó ayé ránṣẹ́ ọ̀run torí pé ẹ̀fọ́ obìnrin ẹ̀ ń pé léwu ẹ̀sùn obìnrin rẹ̀ sẹ́yìn bójú rẹ̀ ṣe pọ́n tóun ẹ̀ ń pé ìyá rẹ̀ ní ọjọ́ ọkọ mẹ́sàn-án ìyá rẹ̀ ní tó bá sì tún lóun wọ̀ bàtà ìyá àwọn ìṣòro ní ọjà fún yín bẹ́ẹ̀ bá fẹ́ dénú ilé yìí.
Adigun, ó yá wọlé lọ. Èmi ni mo ṣe ọrí gan, yóò sì mọ̀ ṣe bí aràn tí ń boyún jẹ́, yóò kó bá mi ní báyìí.
Ọba tí ó kù gbó, ọba tí ó rùn jánà, tí ò rí mi láti rọ́dọ́rọ́dọ́ tí mo ti gbọmọ ìmọ́ra. Ọwọ́ adásìkò tí bá mi rúkú ọ̀tá àjọ ìṣẹ̀yìn tó di mọ́rẹ́ni kejì. Ẹlọ́mọ́tọ̀ mi wá ní dàlúrú. Ìlú tí àtòrò mọ́ lọ́wọ́ ká tọ́jú ayé àtòrò tí èsì ní ọlọ́mbora. Àyàmọ̀kú ẹlẹ́gbẹ̀ẹ́ mi.
Ìyá, ẹ dákun, ẹ dákẹ́. A ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Tẹ́ bá ti rí wa, ẹ máa wò pé ẹ rí tọ̀ mí wá.
Tẹ̀mí wá dà o, ojú mẹ́wàá òjòjú ẹni. Ọmọ owó kú yájọ́ ọmọ wọn nù lọ o. Ọba sọ mí lọ́mọ nù.
Ìyá, ẹ dákun, ẹ dákẹ́. Lóòótọ́, ilé tí ò ní lẹ́kùn ó dàgẹ̀ṣin wọ̀, àmọ́ a ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan.
Mo dúpẹ́ o, mo dúpẹ́. Àmójú mẹ́wàá wà jojú ẹni.
Kéku kó ké bí eku, kẹ́yẹ ké bí ẹyẹ, a ò fógun nílẹ̀ yìí, òmìnira làwa fẹ́ nílùú wa òwe. Elédùwà ò bá wa tún ṣe, Elédùwà ò jáyé ó yẹ wá o. Kéku kó ké bí eku, kẹ́yẹ ké bí ẹyẹ, a ò fẹ́ kó ọmọdé pẹ̀lágbà o. Fanúgbọ̀ tiwa o, adẹ́ẹ̀dá ṣẹ̀dá, ohun tó ń ṣẹlẹ̀ yóò máa bójú mu fún wa lórí.
Bá mi. Ó ti tó bí ọjọ́ 3 kan tí ìbéèrè kan ti ń tawọ́ tasẹ̀ nínú mi.
Sáwò.
Ó ti di dandan kéèyàn mú nǹkan ẹyọ kan nínú nǹkan mẹ́ta.
Èkéní.
Obìnrin tí ń jowú.
Ó dé ní.
Obìnrin tí ń jalè.
Ó dèjì.
Ẹlẹ́kẹta bẹ̀ ni pé obìnrin tó jẹ́ pé òwò nàbì ló yàn láàyò.
Ọ̀kàrẹ̀ ọ̀gbọ́n tí a ní ebílẹ̀ ayé náà là á ti bímọ méjì, àáyàn kan pọ̀ sí, àtúnyàn kan láàyò.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kan wá sàn jù kan lọ. Obìnrin tí ń ṣe òwò nàbì àtèyí tí ń jalè àtèyí tí ń jowú, bá a bá fojú inú wo ọ̀kan ṣe é mú, èwo làbá mú, èwo ni ìbá dáa jù? Èyí tí wàá ń jowú ń wà fẹ́ẹ̀ dáa jù èyí tí ń jalè lọ. Èyí tí wàá ń jowú ó tún sàn jù èyí tí wàá ń tún ṣòwò nàbì lọ.
Òòrè yìí ọ̀gbọ́n tí a ní obìnrin tí ń lọ tí ń bọ̀ bí ó bá para rẹ̀ yóò sì pọkọ. Ọ̀gbọ́n èyí tí ń jalè ó kò bọ́kọ, èyí tí ń lọ tí ń bọ̀ ń bí ó bá para rẹ̀ sẹ́ yóò lè pọkọ. Ọ̀wá rẹ̀ tí ń jowú ó sì é faramọ́ jù.
Bá mi, ṣé ẹ̀yin ò rò wípé èyí tí ń jowú ó lè fi owú jíjẹ rẹ̀ kó fi dáràn sọ́kọ lọ́rùn?
Ò sí àkíyèsí lọ́ba ọ̀rọ̀.
Ẹ kú ilé o.
Ìyá mi.
Ẹ kú ilé.
Ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀.
Ó ti wá jẹ́ látàárọ̀ láti mọ̀tẹ́mọ̀ mi mọ́lẹ̀ tó ti jáde lọ, òòrùn wá kàn tàrí kó o tó wọlé dé sẹ́rìn lè tó o sì rìn.
Èmi lọ láti mọ̀tẹ́mọ̀ mi mọ́lẹ̀. Èmi sẹ́ jáde ń tèmi ni o, láìpẹ́ ìmọ̀ jáde sẹ́mi tá ti sùn kalẹ̀ bọ́lọ̀ kù ilé tí mo gba mọ́ jáde.
Ìrìn tá a rìn lánàá èsè kékeré kò gbọ́ ọmọ rẹ̀ yàn.
Tààràn yín ń sẹ́.
Ọ̀gbọ́ béèrè kú béèrè ọ̀kẹ́rẹ́ ni wọn ò béèrè ìhun lóko, wọn ń béèrè ìhun lé ṣé lé lọ̀kẹ́rẹ́ gbé ni àbòkù.
Ìran rẹ̀ ò gbélé rí.
Ọmọ pàrọ̀ ìlú ìjẹ́nlógún ni ó múmú láyà mi pọ̀, ẹ lè máa wò kí nǹkan bàjẹ́.
Èmi náà rí i pé ó múmú láyà rẹ̀, kódà ó múmú láyà rẹ̀ débi wípé ọ̀rọ̀ inú ilé rẹ̀ ò lè dá yanjú mọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin wo Àkànní. Ǹdẹ́lẹ̀ mo fẹ́ bàbá bẹ́ẹ̀ ní gbólóhùn.
Ẹ pàkúta sọ̀rọ̀ tí
Dákúndé jàre.
Ọ̀gbọ́n bá ṣe tán padà wá ní tiẹ̀.
Ǹdẹ́ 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 fún mi.
Níbi ọbọ̀rọ̀ lọ àìbárọ̀ débẹ̀ o. Ọmọ pé o ti sọ̀rọ̀ obì o ti fẹ́ bò kọjá àdàgbọ̀nù. Àìgbà báwọn.
Mo mọ̀ pé múmú láyà yín sẹ́ ẹ dúró náà, ṣé wàá wòran àmọ́ kú àgbo ni?
Rárá.
Kì í kú àgbo. Kí ni tó múmú láyà yín báyìí? Lónìí ọ̀rọ̀ ìlú, ọ̀la ọ̀rọ̀ ìlú, ẹ dákun sẹ́yìn ò lè jọba ni. Bẹ́ẹ̀ ni mo béèrè ni.
Àwa yìí sọmọ ọba ń dìlé.
Sọmọ ọba lòun. Torí wọ́n ní bẹ́yìn ọba bá tán yóò bá rọ̀bá àrọ̀bá sì ní yìí bàbá àtàn ni sọmọ ọba ni. Ẹ dákun, ṣé tẹ́ ẹ bá mú gbogbo ẹ̀ tẹ́ ẹ bá dàrú, tẹ́ ẹ dàrú, tẹ́ ẹ gbọ́n kú ńbẹ, tẹ́yìn bọ́ bẹ́ẹ̀ kémi odò lórí kọ́mọ ọwọ́ dàrẹ̀ mọ́ ọba sí kò dáa ni.
Ọ̀dà òrò ó dùn Musa ìbádélẹ̀ lérí àwọn ọmọ tó kó lẹ́yìn ni ọ̀jẹ̀ àbí ọ̀dà bò ní kì í ṣe.
Tó o ṣe ọmọ tó yẹ kó o ṣe èè ṣe tán tó o ṣe ni sọgbọ́ bó o bá ṣe tán tó o ṣe kó o jẹ́ ń gbọ́ bó o bá ya ó ṣe tó bá yẹ kó o ṣe. Orí ọ̀nà.
Eku kó ké bí eku, kẹ́yẹ ké bí ẹyẹ, a ò fógun nílẹ̀ yìí.
Ọmọ ìyá.
Òmìnira làwa fẹ́ nílùú wa òré. Àwo kéré àwo àgbẹ̀ ní, àwo dàgbà àwo àgbẹ̀ ní, àwo lọ́mọdé àwo lágbà, àwa ò fógun wa láwa ò fọ́tẹ̀ wa láwa ò fógun tá
Ẹ dé ẹ jókòó, ayé ọ̀gá ẹ jókòó sí.
Dífá fún wọn nílùú ẹgbẹ́ òkè ọ̀hún ẹkún rẹ̀ gbogbo náà.
Bàbá ẹ jókòó. Bàbá o!
Àwa fẹ́ nílùú wa.
Bàbá o! Bàbá! Bàbá o! Bàbá! Bàbá o! Bàbá bàbá.
Eruku lọ́lọ́ bí àpáta. Ọ̀rọ̀ ńlá ti ń mìlú títì. Mọ̀fọ̀rọ̀ yìí mú tábà. Yẹpẹrẹ. Ẹ pé mọ̀fọ̀rọ̀ yìí mú tábà. Yẹpẹrẹ. Làbárè.
Wọ́n ní èmi lè bá wa o.
Inú mi dùn bí mo ṣe ń rí yín, bí n ṣe tó ń wò yín inú mi sì ń dùn. Àwọn tí inú wọn ò dùn sí àní ẹ̀ ń bẹ láàrin ìlú tí wọn ò fẹ́ ti yín, tí wọn ò fẹ́ gbénú ìgboro yìí. Èmi fẹ́ kẹ́ ẹ máa wá gbénú ìlú, àbí òwù yín bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ bá sì ń gbénú ìlú kẹ́ ẹ bá ń dà lóru, bẹ́ẹ̀ mi ọba bá lè bọ́ kọ́ bọ́ sí i, ìyún ọkàn mi. Ẹ wò ó, tẹ́mi ọba bá lè bọ́ sí i, èmi ó sì dọba, ẹ̀yin ọ̀dọ̀ rẹ ọba àjọ máa gbé, àbí ẹ̀dá bẹ́ẹ̀.
Eruku lọ́lọ́ bí àpáta. Ọ̀rọ̀ ńlá ti ń mìlú títì. Mọ̀fọ̀rọ̀ yìí mú tábà. Yẹpẹrẹ. Mọ̀fọ̀rọ̀ yìí mú tábà. Yẹpẹrẹ. Nta ni ó níbo lọ ti wá? Níbo lọ ń lọ?
Wọ́n ní pé bóò ni ẹ ti jẹ́ o, ibo lẹ ti ń bọ̀, ibo gan lẹ fẹ́ sọlẹ̀ sí.
Ẹ sọ̀rọ̀.
Ẹ ṣe, inú ìlú yìí náà ni mo ti wá, ara àwọn olóyè sì lèmi náà, àbí bí mo ṣe wí lẹ́ẹ̀kan pé bẹ́ẹ̀ mi ọba bá lè bọ́ kọ́ bọ́ sí ẹ wà rírú èmi ó sì dọba, ẹ̀yin ọ̀dọ̀ rẹ ọba àjọ máa gbé náà lù ú, àbí ọ̀dà bẹ́ẹ̀ ni.
Ọbẹ̀ dàlú yín rú.
Bẹ́ẹ̀ ni.
Ọbẹ̀ bàlú yín jẹ́. Ọbẹ̀ ká lé ọmọ kéékèèké nú ilé, ká lé wọn sínú kànga, ká lé àwọn àgbààgbà, ká lé wọn dà sínú igbó.
Ẹ wo, Ẹ dákun, ẹ yọ àyè lẹ̀ fún rú èmi sẹ́wọ̀n pé èmi mo fẹ́ joyè, kò sì yẹ kí n kú báyìí.
Ẹ̀yin ò fẹ́ kú?
Kò yẹ kí n kú.
Ẹ láàrẹ̀ mọ́ ni.
Mo ní ṣùgbọ́n kò yẹ sẹ́wọ̀n pé ó yẹ kémi ò kú, èmi mo fẹ́ jọba ní ìsìn, àbí?
Mo bọ̀rọ̀ yín mu tábà. Yẹ́pẹ́. Mo bọ̀rọ̀ yín mu tábà. Yẹ́pẹ́. Mo lọ.
Bàbá, ta ni pè yín? Ẹ mọ ọmọ tẹ́ bí ni. Bàbá tí a rè é. Àwa wà nù ọmọ yín ni. Bàbá, ẹ má ti jẹun ọ̀rọ̀ yìí ti jẹ́ ńkọ́ owó yìí.
Mo lọ.
Owó.
Filẹ̀ mọ lọ.
Tọ.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Eruku lálẹ́ àbí àpáta, ọ̀rọ̀ ńlá tí mìlú títì. Mo bọ̀rọ̀ yín mu tábà. Yẹ́pẹ́. Iṣẹ́ tí ọmọ aláṣẹ jẹ. Owó ọmọ aláṣẹ jẹ.
Àwo kéré àwo àgbẹ̀ ní, àwo dàgbà àwo àgbẹ̀ ní, àwo lọ́mọdé àwo lágbà, àwa ò fógun wa láwa ò fọ́tẹ̀ wa láwa ò fóhun tá a báyé jẹ́. Dífá fún wọn nílùú jẹgbẹ́ òkè ọ̀hún ẹkún rẹ̀ gbogbo náà ń sọ. Kí làwa fẹ́ nílùú wa?
Nínú gbogbo arẹwà tí ń bẹ nínú ìlú wa yìí, ìwọ ló jọba gbogbo wọn.
Ẹ kúlé o.
Ìyá wa. Ìyá wa, ẹ káàbọ̀.
Ọkọ mi Àkànní.
Ẹ kú àtàárọ̀.
Abalẹ̀ dáadáa.
Sọwọ́ yá.
Àdúpẹ́.
Ẹ ṣe díẹ̀.
O ẹ ṣeun ọkọ mi Àjọkẹ́. Bó o ní ilé ńkọ́? Ẹ mọ̀ ṣe jẹ́jẹ́ ṣe ti gbọ́. Mo ti máa sọ fún ọ ìpè bọ́ ọba dé, ẹ má máa dúró lábẹ́ igi ọsàn mọ́, ẹ máa wọnú ilé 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 rẹ̀.
A ní ká sáré sí nǹkan tá a fẹ́ sọ ń bí, tá a bá ti sọ tán ká wọlé wa.
Ẹ̀yin ẹ sì wọlé, ẹ jókòó, mo sá ti mọ̀, bàbá rẹ̀ náà mọ̀ ẹ ọ̀rọ̀ onílé, ẹ sì wọnú ilé, ṣe é gbọ́.
Nǹkan tá a tiẹ̀ gbà lérò ni pé sí ń gbà pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ kò í sọ̀rọ̀ tó pọ̀ la ní ká sọ lábẹ́ igi bíbí torí òun fẹ́ tètè mọ̀ lọ wọ́n ránṣẹ́.
Ẹ bí ọ̀pọ̀ náà kò sí nǹkan kan, ẹ wọnú ilé, ẹbẹ́ ni kẹ́ ẹ wọlé kẹ́ ẹ jáde ni, ṣe é gbọ́ ọkọ mi, ẹ ṣe jẹ́jẹ́ o.
Eku kó ké bí eku, kẹ́yẹ ké bí ẹyẹ, a ò fógun nílẹ̀ yìí, òmìnira la fẹ́ nílùú wa òwe.
Bọ̀.
Àwo kéré àwo àgbẹ̀ ní, àwo dàgbà àwo àgbẹ̀ ní, àwo lọ́mọdé àwo lágbà, àwa ò fógun wa láwa ò fọ́tẹ̀ wa láwa ò fógun lábàáyé. Dífá fún wọn nílùú ẹgbẹ́ òkè ọ̀hún.
Eruku lálẹ́ àbí àpáta o. Ọlá tí mìlú títì. Mo bọ̀rọ̀ yín mu tábà. Mo bọ̀rọ̀ yín mu tábà.
Kí làwa fẹ́ nílùú wa o? Òmìnira làwa fẹ́ nílùú wa o. Káyé òrojú ẹ kíbà ó sàn wá.
Ẹ dákun, iṣẹ́ tẹ́ ẹ ṣe yìí ọ̀dà, ẹ bá nǹkan jẹ́ jìnnà, èyí ti ṣe tẹ́ ẹ bèjì kájẹ́ tí ọ̀jẹ́ so dúró mọ́.
Gbogbo láfúntà aṣá oríṣà lè wúrẹ́ jẹ ìkà ní ẹ̀ṣẹ̀ yẹn dáadáa, bẹ́ẹ̀ yẹn bá rí ikọ́ sá, bẹ́ẹ̀ yẹn bá ti rí ikọ́ sì sá lọ. Ẹ bá yé gẹ̀, ẹ bá nǹkan jẹ́ jìnnà, àti ẹ̀yẹ̀ burúkú ní ẹ̀pọ̀ ńlá rẹ̀ mọ́tẹ́ tó pa mí ìyàwó mọ́, kí lè fẹ́ mọ́ ẹ tó kọ́ kókó ata.
Ẹ bá kẹ́ bẹ́ẹ̀, àwọn ọmọ ni ẹ ogun la pé ajá mọ́mọ́lá lórúkọ jẹ́ nkpọ̀kọ́ ẹ mọ́ tí ń jogun ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá débi ẹ ń fọ́ tatata níta ni.
Níbo ìjàkújà ní ètò yìí jẹ́ yìí, ìjàkújà ní kì í ṣe tọ́da, kì í ṣe tọ́da.
Eruku lálẹ́ àbí àpáta o.
Bàbá o.
Ọ̀rọ̀ láti mìlú títì. Mo bọ̀rọ̀ yín mu tábà.
Yẹpẹrẹ. Èyí ẹ̀ yẹpẹrẹ, kò yẹpẹrẹ kankan, kí ni yẹpẹrẹ?
Mo bọ̀rọ̀ yín mu tábà.
Yẹpẹrẹ.
Mo bọ̀rọ̀ yín mu tábà.
Yẹpẹrẹ.
Mo bọ̀rọ̀ yín mu tábà.
Yẹpẹrẹ.
Ìdájọ́ dé.
Ìdájọ́ dé.
Ń bàbá ẹ sanwó ọjà tẹ́ rà. Ẹ gbéṣẹ́ fún wa. Ẹ láàmọ́sẹ́ ṣe.
Ṣé wà lẹ́hu ni?
Ẹ jìyà ń tẹ́ sọ o kẹ́ tó lọ. Ẹ wá lukú lára bí àpáta o. Ọ̀rọ̀ ńlá ti mìlú títì. Mo bọ̀rọ̀ yín mu tábà.
Yẹpẹrẹ.
Mo bọ̀rọ̀ yín mu tábà.
Yẹpẹrẹ.
Ẹ gbàlẹ̀kẹ̀ lọ́rùn bàbá yín. Wọ́n jìyà ń tẹ́ ṣe. Ẹ gbàlẹ̀kẹ̀ lọ́rùn bàbá yín.
Wọ́n ní kí ẹ bọ́lẹ̀kẹ̀ ọrùn yín lẹ̀.
Ẹ bàbá, àwa kọ́ la fi ń joyè.
Ẹ gbàlẹ̀kẹ̀ lọ́rùn bàbá yín.
Ẹ gbàlẹ̀kẹ̀ lẹ́yìn kọ́ lẹ́fẹ́ joyè.
Bàbá, ẹ yọ̀ lẹ̀kẹ̀ jẹ́jẹ́ kí gògógó yẹn ọmọ jàmá kọ́ mọ́ fa ìfun jáde. Ẹ débi láyé bàbá.
Ẹ dà dọ̀bálẹ̀. Ẹ tún kọ́ dọ̀bálẹ̀.
Ẹ tún gbà.
Ẹ bọ́.
Bàbá wọn ní ẹ̀nà fẹ́lẹ́kẹ́ balẹ̀ dọ́gba.
Ṣé ẹ mọ̀ pé.
Ilẹ̀.
Ẹ nà fẹ́lẹ́ ẹ lọ jẹ́ tẹ́tẹ́rẹ́.
Ẹgbẹ́ o! Ẹgbẹ́ o! Ẹ wo, ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀. Bàbá. Dúró náà, báwo ni nbà tiẹ̀ ti wá ṣe? Ọ̀nà wo ni wọ́n kò gbà? Ńgbà ń bá wà fi jẹ́ ọ̀ràngún kọ́nyá ọ̀ràngbọ̀n. Èlò ní ọ̀wà àdàmọ́ ń lọ. Èmi ò ṣerú èyí o. Ọ̀fẹ́ mú mi di orin àtijọ́ ló mú un rántí wọn ló fi gbèsè kún gbèsè ní. Ó fi gbèsè kún gbèsè ní. Ẹni tọ́fọ̀ ọmọ kówó tí ń jó ṣẹ̀kẹ̀rẹ̀. Ó fi gbèsè kún gbèsè ní. Èmi kọ́. N ò lé àjẹgbèsè, n ò sì lè dáràn, n ò lè fẹ́ gbà wẹ́gbà rin. Kó fi mí lẹ̀ báyìí.
Fẹ́ bó ṣe fẹ́ yẹ kò sí koríko.
Mọ̀ pé obìnrin mẹ́mu báwọn. Kóbìnrin sì mẹ́mú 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 kó gbàgbé sùn sí gbàgede. Ìyá rẹ̀ ni ìtùn níyà rẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ, òótọ́ ọ̀rọ̀ ni. Sọ mọ̀ pé ọwọ́ mi nìyá rẹ̀ ti rẹ̀ mu.
Anjọrin ńlá fi rẹ̀ o. Ṣé o mọ̀ pé ìyá mi ló sọ̀rọ̀ sí báwọn? O sì mọ̀ pé ìyá mi nígi lẹ́yìn ọgbà mi.
Táwa nìyá rẹ̀ ò kí ń ṣègi lẹ́yìn ọgbà rẹ̀.
Àjọrìn.
Ìtùn ni.
Àjọrìn ìtùn ló ń fìyà rẹ̀ wé àkọ́mọdá. Ẹ wò, ẹ jẹ́ àpariwàdà tí o. Ọ̀rọ̀ tèmi ní ká sọ fákànbí lórí ọ̀rọ̀ ayé ìkẹni. Àkànbí, kí ló dé? Sórí bó ṣe ń fẹ́ àrí ìkẹhùn. Sọmọ parí ìkẹ́ lọ́rẹ̀ẹ́ méjì. Èmi wá wò pé káwa náà sì máa fẹ́ wọn.
Òdodo ọ̀rọ̀ lọ̀rẹ́ wa sọ wọn.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe ń fi àrí ìkẹhùn, èmi á sì mú kan àwọn ọ̀rẹ́ méjì tó kún adé mẹ́rin tó bá wù ú.
Rárá o.
Èmi ní mú kan.
Àbúrí rẹ burú ni. Ṣebí mi lọ̀rọ̀ ń gbénú? Ṣebí mo sọ̀rọ̀ jáde?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ìjókòó yìí àti péjọpọ̀ yín, mo ti ń rí ìmọ̀ ọ̀tẹ̀ nínú rẹ̀. Ẹ lọ jókòó ọ̀tẹ̀ lé mi lórí.
Àkànbí.
Àrí ìkẹ́kọ̀ọ́ la fẹ́ fẹ́.
Ẹ dákun, ẹ dákun, ẹ kọ́kọ́ ronú làákàyè yín dáadáa. Ṣé ó dáa ká sùn síbì kan ká sì kọrí síbì kan náà?
Kò sí nǹkan tó burú mbẹ́.
Ẹ wọ́n ní kárẹ̀ ká pọ̀.
Yíyẹ ní yẹ ní. Ìgbà mi orí ibú máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé kémi máa fẹ́ aya ń bì kan kí ìwọ máa fẹ́ aya ń bẹ̀. Tó wá ṣeé ṣe tí aya tiẹ̀ tó rebó tó ṣàṣemáṣe sórí ibú ò máa kàn wá bọ̀. Ẹ wò, ẹ jẹ́ ká gbàgbé rẹ̀.
Ilẹ̀ ti sùn, ilẹ̀ ti sùn.
Ẹ bá mi rántí sọ fún ìyá rẹ pé owó ẹmu mi kò mú wá lọ́la.
Má máa sàn fún mi. Èló lowó ẹmu rẹ?
Ọmọ ìtùn báńkì ìyá rẹ o.
Sọ fún Àjọrìn njẹ́ tí ìlú ṣe léṣe ń sì ná lóògùn. Lórí ibú làwọn méjèèjì. Ń ná lóògùn.
Àṣepamọ́ ló wà lẹ́ni yòókù sáṣegbé ó báṣọ ohun ìkọ̀kọ̀ yóò padà wá tó àtẹni tó ti kú àtẹni tó sọnù wọn á pàdé lọ́jọ́ kan o. Ayé nípọn ayé gbẹ̀gẹ́ alágbára ẹ̀ṣayé jẹ́jẹ́ ayélujára o ẹja ṣàyè ire o. Ààrẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o ṣó ń dà o. Ìkà ò dá òbí àyíwá
Bí ìrìnàjò mi ṣe rí nù o, débi tí mo ti gbúrò ọmọ tí mo fi dákú.
Àánú rẹ̀ sì ṣe mí, àmọ́ ọba lè mi. Ó yẹ kẹ́yìn náà mọ ṣàkíyèsí bóyá ẹranko ni o, bóyá èèyàn, kẹ́ tó mọ yìnbọn.
Nítorí yí ọ pọ̀ ju tí ò yí ọ lọ. Sórí gbogbo ẹni tí ń bá ń ṣiṣẹ́ ọdẹ, ó gbọ́dọ̀ ní làákàyè, kì í ṣe aláàbọ̀ làákàyè bíi tiẹ̀. Mo kí ọ kú oríire o, kò sì ní kúkú ọ̀wọ̀ọ̀wọ̀ mọ́. Kò sógun mọ́lẹ̀ kìkì ọ̀rọ̀ lóko. Tí àwo bá kéré àwo lé ní. Àwọn ti pa lọ́ba lọ́pa tán, wọ́n pa lóyè lóyè, wọ́n ló kulé ọ̀bà rẹ̀ ká. Níjọ́ wọ́n dojú kọ irin gbóná wọ́jú wọn lójú. Wọ́n tún dẹ̀yìn kọ irin gbóná wọ́jú wọn lẹ́yìn. Àtọ̀tún àtòsì ní sọwọ́jà Ṣàngó. Ẹni tí ń bá ń perí rẹ̀ níbi. Igbe rárá, àrìrà ké wọlé, igbe rárá. Wò ó. Má sunkún mọ́. Ẹkún ò sí lọ́rọ̀ rẹ̀, tọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Sórí orí tí ọba gbé ni, ìní ń gbàlà orí kò ní. Mo wá gbàdúrà fún ọ lónìí pé ó ti dára wa.
Bàbá, ẹ ṣé, mo máa dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́.
Ta ló ń dúpẹ́ fún?
Pẹ̀lẹ́, má ké mọ́, òótọ́ ni baálé mi sọ. Ilé wà ó yá.
Ṣé pé mo tún lè padà dé èèyàn?
Lágbára Ọlọ́run.
Tí mo sì rò pé inú igbó yẹn ni mo máa kú sí.
Iṣẹ́ àtìyà ní jẹ́ ń bùbá àdán.
Orí ọmọ ló kọ́mọ yọ o.
Ìlà máa tínú rẹ̀ ń kú bá ní.
Orí ọmọ ló kọ́mọ yọ o.
Òótọ́ ló dọ́jà tó kùtà, ọ̀wọ́n lọ́wọ́n làárẹ̀ kí.
Tó mọ̀ọ́mọ̀ pàdé onínúure.
Òótọ́ ló ṣàkùkọ tó ń jẹ kọ̀lọ̀kọ̀lọ̀. Ó ti ṣẹ̀rú dẹni wọ́n gún kẹsẹ̀
Orí ọmọ ló
Dídé kọ́kọ́ wá lọ bomi ara kó wá jẹun.
kiri. Ọ̀gbọ́n kọ́kọ́ fún un lóúnjẹ náà kó mú wọlé kó mú mi.
Orí ọmọ ló kọ́mọ yọ o.
Ẹ̀yin ìyàwó ẹ̀ pọ̀ jó mú mi náà.
Orí ọmọ ló kọ́mọ yọ o. Tó mọ̀ọ́mọ̀ pàdé onínúure. Orí ọmọ ló kọ́mọ yọ o.
Ọmọ tọ̀ mí wá. Ó ti dé.
Ìmọ̀ kúnú ilé lẹ wà, mo ti dẹ́ẹ̀dẹ̀ tipẹ́.
Inú ilé mo wà. Bó o ní? Ìgbádà.
Ìgbà bò, ìgbà tí mò ń sáńtà.
Mo jẹ́rìí rẹ̀ ọmọ alájẹ́. Bó o ní ṣó ta?
Sẹ́rí gbogbo ẹran ìgbẹ́ tí mo gbólógbé ni mo tà pátá. Àmọ́ àwọn oníbàárà mi ń sọ̀rọ̀. Ọ̀pọ̀ ẹran ìgbẹ́ tí máa ń kó wá pé kò táwọn rà. Wọ́n ti bá máa gbé wá lọ́la, ó pọ̀ jù báwọn lọ.
Èyí òun ò lè. Àwa méjèèjì la wà kún fàdúrà. Bàbá ti ń múra láti lo oko ọdẹ. Bí bàbá ṣe ń ro oko ọdẹ ní ìsìn, kọ́dẹ pa.
Ọwọ́ adẹ, ọwọ́ adẹ.
Ẹ̀rọ baálé mi.
Ẹ kú lè wà.
Ọmọ tọ̀ mí wá. Igbá rẹ̀ dà.
Ìgbà wọ́n ti ta gbogbo ẹran ìgbẹ́ tán. Nǹkan tí ò táwọn oníbàárà mi.
Kò tó rà.
Kò tó wọ́n rà, kò tó wọ́n rà.
Ó sọ̀rọ̀ rẹ̀.
Àṣẹ.
Sọ̀rí látijọ́ tó ti délé mi, nínú mi ti ń dùn.
Bẹ́ẹ̀ni.
Torí pé kò sí ní tó lè gbé lọ, tó ní ta pẹ̀lú ògùn Ọlọ́run, ò ní ṣìṣe.
Àṣẹ.
Ìbànújẹ́ ò ní kàn ọ́. Ilé ò ní lé ọ, ọ̀nà ò ní ná ọ, kórógódó ò ní lò fún ọ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Àṣẹ, àṣẹ.
Àṣẹ.
Àwọ̀ tí tùtù bá mú wáyé ní tùtù mú lọ, ò ní rẹ́ńtì ọkọ̀ láwọ̀ rẹ̀.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Èmi náà ń lọ nù. Mo ní kí n yọ́lẹ̀ lọ díẹ̀ lóru.
Ẹ bẹ́ẹ̀ ṣe wá ń lọ yìí, Elédùà ó jẹ́ kọ́wọ́ yín ọdẹ. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ bá lọ bẹ́ẹ̀ bá dé, gbogbo ẹran tẹ́ ẹ bá pa, èmi ní kiri ẹ̀ lọ o. Kì í ṣe pé a sọ fún mi pé ìyá alágbájá kan ní ẹgbẹ́ ẹran kan wá ń bì kan o. Torí yìí tí ń kó lọ kan kò táwọn oníbàárà mi rà o. Ṣé ẹ ti gbọ́?
Ẹ̀mí màkínní kan bí níyàn ń gúnyán, bọ́lọ́kà ń roka, apàkùrọ̀ ní ọkọ̀ jẹ̀kù wọn. Nínú igbó tí wọ́n lọ lónìí, èmi ní kí n kọ́ jẹ̀kù wọn. Tó ti gbọ́, ọ̀kárẹ̀ ẹ̀ sóríire
Àṣẹ o.
Ẹ má wàá pẹ́ ò balẹ̀ mi.
o.
Ẹ mọ̀ pẹ́ o. Ẹ kẹ́ran ọ̀gbẹ́ tó pọ̀ wálé o.
Ọ̀dà Elédùmarè.
Ó yá, jáwa náà lọ wá nǹkan jẹ.
Ẹ káalẹ́ o. Wọ́n lè fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ bínú?
Rárá.
Ẹ dákun, ẹ má bínú sí mi. Èmi tẹ́ ń wò iná ń pè ní Àkànbí Ẹlẹ́mu. Ṣé ẹ rí i, ó ti tó bí ọjọ́ mélòó kan tí mo ti ṣalábàápàdé ojú yín láàrin ìlú wa yìí. Mo wá ń wò pé ojú tí mò ń wò yìí, ẹni yìí ń ò rójú yìí rí. Ẹ dákun, ṣebí orúkọ yín ni Ọmọ́tọ̀míwá?
Ẹ jánà.
Sọmọ ìlú ilẹ̀ yìí náà.
Rárá, yín sọmọ ìlú yìí.
Mo sọ náà, àmọ́ ọjọ́ tí mo ti rí yín o, lára mi ò ti balẹ̀ mọ́. Ẹ wo, n ò sọ nírọ́ o, bẹ́ẹ̀ ṣe ń wò mí, kí n má mọ̀pọ̀ lọ́lé olóró. Mo fẹ́, mo nífẹ̀ẹ́ yín.
Pékélé pékélé, arúgbó jẹ gbèsè ta ni ọ̀sán. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé nítorí ọ̀rọ̀ rádaràda ẹlẹ́sìn pè mí jáde ń da yìí?
Ẹ wo, ẹ dákun, ẹ má bínú, ẹ foríjì mi. Ṣé ẹ rí, mo dààmú lórí ọ̀rọ̀ yín pọ̀ o. Mo dààmú lórí ọ̀rọ̀ yín gidigidi. Àtọjọ́ tí mo ti rí yín gẹ́gẹ́ bí mo ṣe sọ, tára mi ò balẹ̀ mọ́ o. Mo wá bẹ̀rẹ̀ sí í fọ̀rọ̀ yín wẹ́lọ̀ káàkiri. Mo wá wò pé lálẹ́ òní n ó mójú ajé kò ní sọ. Ẹ wò ó, mo fẹ́ fẹ̀yìn sáyà ni.
Mo sì wá rí dájú pé ẹ ní kan ṣe ni. Ṣé wá rírú ọṣẹ rádaràda tẹ́ ẹ fi wẹ̀ wálé wa lónìí, ẹ má fi rú ẹ wẹ̀ mọ́. Ṣé ẹ ti gbọ́? Bọ́ bá rẹ̀ yín, ẹ mọ̀ lọ lé yín.
Ọmọ́tọ̀míwá, Àkànbí Ẹlẹ́mu mọ̀ ni.
Ilé ọmọ mi,
Ó yá.
ọjọ́ mẹ́ta ṣeun o, kí mo rókọ tiẹ̀.
Àdùkẹ́ ni ìyá.
Àdùkẹ́, Ọ̀rẹ́ ọmọ tọ̀ mí wá, ó ti fẹ́ rí ó tójọ́ mẹ́ta. Rárá, má fà wọ́n sẹ́. Fọwọ́lẹ̀ fọwọ́lẹ̀ má fà. Ẹgbẹ́ tí mo.
Ẹ pẹ̀lẹ́.
Mo ti fẹ́ rí ọ tójọ́ mẹ́ta. Ọ̀gbọ́n bí. Bẹ́ẹ̀ bó ṣe wọ Ọlọ́run ní kúkú sọlá. Torí ọmọ tọ̀ mí wá. Ọmọ mi dáadáa ni. Ọ̀gbọ́n. Ẹ lè máa gbọ́ fífì tara aláyọnu sọ. A lè máa sọ fún yín pé èmi kí mo bí, èmi mo sì bí. Tọ̀mí wá sì pọ̀ wọ́n sọmọ fún mi. Ọba ló sọ̀dàlẹ̀, ọba ló ṣìkà. Àìwá àmọ́ ọba ti rí tọ̀ wá ngbà. Tó o bá ti rí i, bá ń fún lẹ́kẹ̀ẹ́.
Àmọ́ ìyá, ibo ni mo ti fẹ́ rí Tọ̀míwá?
Ẹni ó kú àtẹ̀ńtọ́ sọnù, wọ́n ríra wọn lọ́jọ́ kan. Ẹ̀fùfù lẹ̀lẹ̀ tó sì ń wò ó tá à ń pè ní ìjì. Ìjì ò ní gbé nǹkan ròkè kó má padà wálẹ̀, yóò bà. Ọwọ́ á lè bà á bí ọba jìnnà. Ọ̀gbọ́n mi bí. Báwo di bàtà lẹ tó fò rántí rántí? Yóò níbi tí ó sùn, kò sojú ọ̀run ni ó dùn sí. Ó rí ọgbọ́n bí ọba ń fún un. Èkejì ẹ̀ ń kọ́.
Ó ń bẹ níta.
Àbọ̀ ní tọ́sọ.
Ìyá, bí n bá wá rí Tọ̀míwá, kí ni kí n sọ fún pé kó fi ṣe?
Tó o bá ti rí i, kó o wá mú ìlẹ̀kẹ̀ ń. Ìwọ ṣá kìbọ̀ lọ́rùn kó o pé ìyá rẹ̀ ní òfun. Kó kí o bá ti kìbọ̀ lọ́rùn kó o pè mí tí mo jẹ́ ìyá rẹ̀ ni mo pé o kìbọ̀ lọ́rùn kó o fún un. Ó parí. Gbàǹpé kejì ẹ wá. Mẹ́mẹ́ pé mi ẹ jèrè.
Ǹdẹ̀, kí ló ṣẹlẹ̀ tí ìyá tóbi ká máa wọlé lẹ́yọ kọ̀ọ̀kan?
Èmi ò mọ ohun tí ìyá rí o, àmọ́ wọ́n ní kí n fún Tọ̀míwá nílẹ̀kẹ̀ yìí.
Irú iṣẹ́ wo nìyá wa rán?
Àdùgbẹ̀ lọ́rùn ọkọ̀, ọmọ òṣìkọ̀tọ̀ bọ́kùn ìjà. Ọmọ àfòjìgòdò gbárùgbọ́rẹ̀ nù gbẹ́lọ́rẹ̀ jóògùn láyà.
Níbo la ti fẹ́ rí?
Wọ́n ní bóyá ó ṣeé ṣe ká pàdé rẹ̀ lọ́jọ́ kan, àmọ́ wọ́n ní kí wọ́n máa bọ̀.
Wọ́n lè ní wá. Ìyá. Ìyá.
Elédùwà ò bá wa tún ṣe, Elédùwà ò jáyé ó yẹ wá o.
Ìyá àgbà, wọ́n lè pè mí, ẹ wojú mi. Ìyá. Ìyá.
Kéku kó ké bí eku, kẹ́yẹ ké bí ẹyẹ, a ò fẹ́ kó ọmọdé pẹ̀lágbà o.
Ìyá. Ìyá àgbà.
Fanúgbọ̀ tiwa o, adẹ́ẹ̀dá ṣẹ̀dá, ohun tó ń ṣẹlẹ̀ yóò máa bójú mu. Fún wa lórí ọ̀fẹ́ bó ṣe fẹ́ yẹ, kò sí koríko lójú ọ̀run o, làwọn ẹyẹ fi ń wálẹ̀ wá jẹ̀kú. Kí làwa fẹ́ nílùú wa o? Òmìnira làwa fẹ́ nílùú wa o.
Àdùnní, ẹ máa pẹ́ lóko yín àná.
Yàgbèrú ọ̀jẹ́.
Ó dáná, Mọ́rẹ́nikẹ́, nígbà tí wo ò lóko, kí ló tó yọjú sí mi?
Ọ̀rẹ́ mi, oorun mo fi gbogbo ọjọ́ àná sùn. Oorun. Àríkẹ́, dákun, ọjọ́ wo lo rí ọkọ rẹ gbẹ̀yìn?
Àkànbí, wàhálà rẹ̀ pọ̀. Ká so gbàmọ́dì, ká fẹ́ yágúngi. Mo ti wí fún un pé kó máa ṣe sùúrù díẹ̀díẹ̀. Wàhálà rẹ̀ ti pọ̀ jù. Oko ẹmu tí máa ń lọ òun Wàhálà rẹ̀ pọ̀.
Àríkẹ́, ibi tá a bí ọ sí lọ wà, ó sì yájú rẹ̀ lẹ̀ báyìí, àwòdì fi gbáàdì rẹ̀ rà lọ.
Rà lọ. Ẹ dákun, ṣé nǹkan kan ṣe Àkànbí ni? Ẹ jẹ́ kí n mọ̀ kíkí ló ṣe Àkànbí.
Àríkẹ́, nǹkan kan ò ṣàkànbí, kódà àwọn oníbàárà rẹ̀ wọn ò bá ń sọ, kò sì rọ́jà tà fún àwọn oníbàárà rẹ̀, obìnrin kan ní máa ń bá tì.
Jẹ́ ń sọ fún ọ, ọmọbìnrin kan ṣẹ̀ṣẹ̀ dàbúlé wa yìí, òun làkànbí máa lọ rèé bá tì, kódà tí ó bá dé ọ lójú, tẹ̀lé mi kí n mú ọ débẹ̀.
Àkànbí, Àkànbí tèmi, Àkànbí ò lè ṣerú ẹ̀ rárá rárá, ẹ mẹ́nu kúrò ńbẹ̀.
Àníkẹ́, ṣèbí wọ́n ní gbogbo ẹni bá dání lójú ìṣẹ̀lẹ̀ yẹn á máa fi gbárí, ó sì tẹ̀lé a lọ bẹ̀, ṣé a lè tó bá wọn.
Àkànbí, Àkànbí.
Àní ò jẹ́ á lọ.
Kódà kò burú, ẹ jẹ́ á lọ.
Ọmọ Tọ̀míwá, àtọjọ́ mo ti kọ́ gánní rẹ̀ ni mo ti mọ̀ pé Tọ̀míwá lórúkọ rẹ̀. Àbó rí i pé ìfẹ́ Tọ̀míwá ni, mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀.
Èmi gan nífẹ̀ẹ́ rẹ̀.
Mo nífẹ̀ẹ́ rẹ̀ o.
Àkànbí, Àkànbí, Àkànbí ó sì pa mí ayé. Àkànbí, àṣẹ lóòótọ́ ni, àṣẹ lóòótọ́ ni. Ẹ jẹ́ á lọ.
Àbó tí èrè ti gbẹ̀yìn dagini dagini ara.
Àwọn aráàbò rè.
Àwọn oníbàárà mi ni àbẹ́ ẹ wá gbà mí. Àwọn ará bíi wàhálà wọn mọ̀ sí àpọ̀jù o. Ẹ jẹ mí lówó, ẹ tí ì sanwó fún mi, ẹni gbẹ́mu wá fún yín. N ò tí ì ráyè lọ gbẹ́mu wá, òun náà ń wá mi kiri àbàyè o. Kí ló dé gan?
Oníbàárà rẹ̀.
Ó mọ̀ wọ́n rí ni.
Ìmọ̀ rí.
Mo máa ròyìn o, máa ròyìn o. Olórin ìfẹ́ kan tí mo pèsè ilẹ̀ fún ọ. Ìwọ lẹ́ni tọkàn mi fẹ́ kérékéjì, ìwọ lẹ́ni tọkàn mi yàn. Mo nífẹ̀ẹ́ rẹ, mo nífẹ̀ẹ́ rẹ, mo nífẹ̀ẹ́ rẹ.
Èmi gan nífẹ̀ẹ́ rẹ. Èmi gan nífẹ̀ẹ́ rẹ.
Ọmọ ni ọ́. Mọ̀rọ̀ ta wọ́n wèrè wèrè làwọn eléyìí o.
Àkànbí mi o. Mo ti gbọ́, ìrètí wọn, ìrètí wọn.
Wèrè bó wà ní.
Bó bá ti fẹ́ sí náà ni.
Tọ́míwá ẹlẹ́ran ọ̀gbẹ́, afẹ́rẹ́ ẹran ọ̀gbẹ́ o.
Irú ẹran ọ̀gbẹ́ wo lẹ fẹ́?
Wọ́n gbọ̀pọ̀lọpọ̀ mọ́, wọ́n gbọ̀pọ̀lọpọ̀ mọ́, bújẹ́ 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 bújẹ́, wọ́n gbọ̀pọ̀lọpọ̀ mọ́, wọ́n gbọ̀pọ̀lọpọ̀ mọ́, wọ́n gbọ̀pọ̀lọpọ̀, wọ́n gbọ̀pọ̀lọpọ̀, wọ́n sì bẹ́ẹ̀ mọ́, wọ́n sì bẹ́ẹ̀ mọ́.
Wo, jẹ́ ń sọ fún ọ, ọjọ́ ń bá tún rí ìwọ àti Àkànbí.
Gbọ́dọ̀ gbé ọ sọ gbọ́.
Mo gbọ́.
Sọ gbọ́. Olórí ibú alábẹ́jọ́ alábẹ́jọ́. Olórí ibú ni ọ wèrè.
Ẹ̀yin ni ìbá máa dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ bá ń fún mi yàbá láà dáadáa.
Ìyá dùn wèrè la.
Bó o ti ń bù jẹ báyìí, bẹ́ẹ̀ nínú mi ń dùn ní rẹ́rìn síkì síkì.
Ìyá dùn la, bẹ́ẹ̀ ni ń wọ́ báyìí, ni ń wọ́ ẹsẹ̀ rẹ̀ báyìí, eléri ibú ọmọ. Tí ọba jí ìyá mi.
Àríkẹ́, Àríkẹ́, àyà máa kọ́ ọ o. Èmi ọrí lọ́bẹ̀ náà tó fi gàrú ọwọ́. Kí ni ń jú ọ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Ẹ wá kóra yín léra, ẹ lọ ń lu aya tèmi. Ẹ wá tẹ́tí kẹ́ ẹ gbọ́ àtẹ̀yìn ọ̀rẹ́ rẹ̀ náà. Àríkẹ́, tẹ́ etí rẹ̀ kọ́ ọ gbọ́. N ò ní ọ fẹ́ o. Òun lọ ń gbọ́, n ò ní ọ fẹ́ o. Láti bo síbo gan. Ibo ni ìpàdé ajá àti àtẹ̀wúrẹ́ náà. Ẹ wá gbọ́, aya mi rèé. Bó ṣe dúró yìí, òun la ya mi. N ò sì gbọ́dọ̀ gbọ́ pé ẹ dọ́dọ̀ rẹ̀ mọ́. Ṣé ẹ gbọ́? Nlé ayé rẹ, nlé ayé rẹ, bọ́ bá rí mi kí n gba wájú báyìí kọ́ gbẹ̀yìn sálọ ni. Sọ́ǹgbọ́n mi. Jẹ́ a lọ.
Irọ́ ni wọ́n ní eléyìí ibú onílẹ̀.
Ó ti tó, ó ti tó bá ó ti tó bá sẹ́ni ibi tẹ́ ẹ fi sí ìyẹn ọ̀rọ̀ rẹ ti gbọ́n o. Ayé ti mojú ọkọ̀ báyìí káyé nà yẹ bẹ̀. Adúnni ọ̀rọ̀ lẹ ti gbọ́n. Kọ́ yìí ni wo kọ́ di wo àrókọ̀ yàtọ̀ lé rẹ̀. Sọ́ọ̀ká rẹ kọ́mọgé lábàá ìmọ̀ ni. Ìwọ náà wò bó o ṣe gbó tó bí arúgbó ehoro. Àbíkẹ́ ìyá rẹ̀ sọ̀kan méjì ló sì bí ilé ọkọ. Wò bó o ṣe látòkèrè sálẹ̀ tọ́ làwọ̀ jẹun kọ́bọ̀ tí yóò bàbá tọ̀nà wọ̀ káàkiri. Ńlẹ́ o, ìwọ ń tiẹ̀. Ṣé bí bàbá rẹ sọ pé ẹ̀kẹ́ rẹ tóbi ló fi lọ́kọ ló fi lóhùn ò lè fi ọ pé ojúmọ́ báyìí lọ́mọ fẹ́ hò bí orí ọká àbí èsè bẹ́ẹ̀ ọ̀rẹ́.
Èmi mọ̀ kan tiẹ̀ jẹ́ ìsàlàyé fún ọ. Ṣé bí kò lọ́kọ̀ níyàrá rẹ̀ fi gbẹ́bọ̀ ọ̀sán? Wọ́n gbọ́ bí òru ọ̀wẹ̀wẹ̀wẹ̀ ilé abaláwo wọ́n fẹ́ẹ̀ tó àìlè sọ iye gba tí ẹ mú ọ lọ sóòótọ́ rẹ̀ rọ́kọ́.
Ẹdú ẹdú ẹdú, ẹ̀yin ọ̀rẹ́ mi o, ẹ jẹ́ ń fún lésì ọ̀rọ̀ rẹ o. Eléri ibú olòsí àbàyẹ̀wò àbí ẹ̀ńdà mẹ́ta èmi lọ́ọ́ fi kọ́rọ̀ sọ gbogbo ogun fọnná ọ̀yàlẹ́ ń retí rò ẹ́ wo bó ṣe rí orí bí ẹyẹ ẹgún òwúrà rẹ látòkòdélẹ̀. Ìwọ náà ọlẹ́nu
Eléyìí aládìpẹ̀lẹ́ ẹ̀sán ṣé bí eyín ẹgbẹ́ rẹ̀ sì rí retí kan.
Lẹ́nu ẹ̀sán o ò lè rí ìyànfẹ́ alábàárà.
Ìwọ wá lọ wá mọ̀rọ̀ Ta ni ọ̀fẹ́ wọn náà?
Ẹja náà wèrè.
Àgbà mẹ́ta ló mọ̀ díẹ̀ ta, àwọn àgbà mẹ́ta ló mọ̀ díẹ̀ ta o, àwọn àgbà.
Akínjọbí, igi tá a hú tìdítìdí tégbò rẹ̀ kọ̀ tí Ọ̀yọ́ bírú igi bẹ́ẹ̀ tó bá tún rúwé àátẹ̀ pa ni o.
Akínrìndé, bàtà rẹ lòun ò ṣeun ọ̀ràn, ìdá wa ń ké pọ́nmọ́ ọ tìmọ́ tìmọ́.
Akínjọbí, Akínrìndé, ṣó o mọ̀ àbọ̀ ọ̀pọ̀ ọmọ ni? Àmọ́ mo fẹ́ ọ rántí o pé ọjọ́ àáké bá ti fẹnu sọ àpáta.
Àgbà mẹ́ta ló mọ̀ díẹ̀ ta, àwọn àgbà mẹ́ta ló mọ̀ díẹ̀ ta o, àwọn àgbà mẹ́ta.
N tẹ́ ń wí ò yé mi.
Àwo ni wọ́n, àṣepamọ́ ló wà lé ní sáṣepé ó bá aṣọ ohun ìkọ̀kọ̀ yóò padà wá tó àtẹni tó ti kú àtẹni tó sọnù wọn á pàdé lọ́jọ́ kan o. Ayé nípọn, ayé gbẹ̀gẹ́, alágbára ẹ̀ṣayé jẹ́jẹ́ ayélujára o, ẹja ṣàyè ire o. Ààrẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o, ṣó ń dà o.
Ìkà ò dá ọ̀kẹ́yà yíwà padà o, ire ló pé.
Ààrẹ wá gbóhùn
Kábíyèsí, àwọn àlejò kan ń bẹ láàfin tó ń béèrè yín, ó sì ti ṣe díẹ̀ tán ti dé.
Níbo ni wọ́n sọ pé àwọn ti wá?
Mi ì rójú wọn rí, kábíyèsí.
Èmi máa ń yọ o. Ìkà ò dá o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá kọ̀ ẹ́ gbẹ̀san o. Ohun tẹ́gbẹ́lé ayé ṣe. Ààrẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o. Ṣó ń dà o. Ìkà ò dá ọ̀kẹ́yà yíwà padà o. Ire ló pé. Ààrẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o.
Kábíyèsí, bí a bá gbé tọ̀ ibẹ̀ là á gbé gbọ̀nra. Kábíyèsí, ẹ jẹ́ kíkún yín ọmọ pípé ní tó dùn ní ìṣekúpa ni o.
Kábíyèsí, gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe ó yẹ kó máa fura. Ẹ lọ́ọ́ fura, ẹ kíyèsí bí ilé yín bá gbé ń jò.
Kábíyèsí, ẹ̀mí yín ó gùn o. Mo fẹ́ mọ̀ dájú pé kò sí ẹ̀dá tí ò dẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ṣẹ̀ ló sì láforíjì. Gbogbo ibi tí nǹkan bá ti bàjẹ́, ẹ lọ tún bẹ̀ ṣe.
Mo gbọ́ ń tẹ́ ẹ wí, àmọ́ kò yé mi náà.
Ààrẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o. Ṣó ń dà o. Ìkà ò dá ọ̀kẹ́yà yíwà padà o. Ire ló pé. Ààrẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o. Ṣó ń dà o. Ìkà ò dá ọ̀kẹ́yà yíwà padà o. Ire ló pé. Èmi máa ń yọ o. Ìkà ò dá o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ẹ gbẹ̀san o.
Tọ̀míwá, Tọ̀míwá,
Tẹ́gbẹ́lé ayé ṣe.
dákun bá máa bọ́ àti ọ̀bẹ níbẹ̀ o. Ṣe kíá ṣe kíá òjé. Èmi ló dé, kí ni ṣe ọ́? Tọ̀míwá. Èmi ló dé láti bíjọ́ mẹ́ta ni mo ti ń ṣàkíyèsí rẹ. Bó ṣe mọ bì ló mọ síntọ́ ló mọ sùn wẹ̀ẹ́ ó mọ sùn wẹ̀ẹ́, kí ni ń ṣe ọ́?
Ìyá, kò sí ní tí ń ṣe mí.
Ọmọdé lè wá pè mí, kò sí ní tí ń ṣe ẹ́. Ojú rẹ ní funfun mìsímìsí, ó ti lóyún.
A ní ìlóyún sẹ́ẹ̀.
Gbogbo ń tẹ́ ń sọ ni mò ń gbọ́. Ètò wọn rẹ tọ́ láyé tọ́lọ́run kò ní padà lẹ́yìn yìí. Ó ṣoríire. Kọ̀mí wá. Lóòótọ́ o ti lóyún.
Bàbá, tóòtọ́ ni mo lóyún, àmọ́ ẹ̀rù ní ń bà mí.
Má wàá jẹ́rú ọba ọ́. Ta ló lóyún fún?
Àkọ́bí mo lóyún fún.
Àkànbí. Sọ́tì mọ̀. Bí ọba sí ẹ̀ mọ̀, yóò gbà pẹ̀lú túlàkùtà. Àfọ̀n kì í lóyún tiẹ̀ kọ́ mọ́ wọ̀. Àlùgbókùtà kì í lóyún tiẹ̀ kọ́ mọ́ bí. Ó bímọ tiẹ̀ láyọ̀. Wo bá mú wọlé.
Ṣe bó sọ pé ó lóyún? Ó lóò lóyún.
Ìwọ tó dàbí aràn tí boyún jẹ́ tó sẹnu sinmi gan, ọ mọ̀ pé tèmi rẹ̀ ní sọ, èmi rẹ̀ òun kò ní sọ fún ọ.
Kábíyèsí bàbá, lẹ́mi ọlọ́gbọ́n.
Yẹ́sà kábíyèsí kábíyèsí. Wọ́n ní sẹ́rànsẹ́ràn ó ní tí jẹ́wọ́ fún.
Kábíyèsí
Bẹ́ẹ̀ni, Olúwa mi. Aṣọ tó sì kángun ségun náà ń pè ń jẹ̀pẹ́.
Yẹ̀pẹ́ ni. Kábíyèsí, ẹ rí mi pa.
Àbẹ́gbọ́. Gbogbo yín lè mọ̀ wípé bọ́rọ̀ mi ṣe ń lọ yìí, a lè pé ọ̀pẹ kọ́ yá,
Kábíyèsí.
a lè pé yóò yá kọ́ pẹ́. Kò sí nǹkan kẹ́ fọkàn yín balẹ̀.
Kábíyèsí, àìgbọ́kú ọkọ́, àìgbọ́kú àdá, ẹnìkan àìgbọ́kú ilẹ̀ àfibọ́sà, ẹ pẹ́ bí ewé rúmọ̀.
Ẹ̀mí yóò ti èsì gùn fún akánrin.
Àmọ́ kò sí bó ti wulẹ̀ kó rí, ọba tó bá wà tí ò láròlé, ó fẹ́ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa ni.
Kábíyèsí, ẹ má rárò kan o, irọ́ o, irọ́ o.
Ìsà wọn ò ràrò kan, ọ̀rọ̀ ni à ń sọ fún wa kó lè bá a yá já farabalẹ̀.
Ntẹ́ ẹ̀ mọ̀ nínú ayé mi mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lónìí.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Ṣé ẹ rí bí gbogbo yín ti mọ̀ wípé ìlọ́mọkùnrin kankan, àmọ́ lónìí mo fi ó yé yín o, mo lọ́mọ ọkùnrin.
Àṣé bàbá tó ń daṣọ kan sábẹ́ agbádá.
Kábíyèsí.
Ó ní bó ṣe jẹ́ ni, torí pé wọ́n ní obìnrin tó bá wù ni ńlọmọ ẹ̀ wù ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ wa wò ó títí títí pé bó ṣe wo Elédùà ní sọlá, bó ṣe wo ọba mi òkè ní ṣògo, kí ni a fẹ́ gbélédùà fà? Torí pé ọmọ tí mò ń wí yìí kékeré pínísì nìyí ẹ̀ ti sẹ̀mí.
Ọ̀sẹ̀ yìí.
Mo sì kọ́ tọkàntọkàn, mo tún á kọ́ ọmọ mọ́.
Bàbá, bàbá.
Ṣé wàá rí ibi tọ́kàn yín tí mo fi pè yín rèé? Ipa tí mo fẹ́ kó bí olóyè nínú ayé mi.
Kábíyèsí.
Ẹ̀sà.
Kábíyèsí.
Ọ̀tún. Mo ti gbọ́rọ̀ ọmọ náà, ó ti dàgbà, ó wà nílùú Ayétòrò.
Ah, kábíyèsí, Ayétòrò kan iná.
Ayétòrò kan náà.
Ah,
Èyí tí ń bẹ ní òkè odò ọlọ́gbùn.
Kábíyèsí ó dáa fún ọ̀tún. Àmọ́ ṣé ẹ rí ó ṣeé ṣe kí wọ́n má ti sọ̀tàn fọ́mọ náà bó máa lé ọba ni.
N ò ní tí ì sọ fún un.
Àmọ́ inú ọkọ rẹ̀ ó hàn dé Adégòkè Àkànbí ni wọ́n ń pọ ọmọ náà. Ẹ wàá bá ń wá lọ, tẹ́ ẹ bá ti dáyé tòrò lókè àgbẹ̀dẹ, ẹ lè béèrè lọ́wọ́ èèyàn méjì tẹ́ ẹ mọ̀ bí wà kẹ́ ẹ mú nǹkan mi láàfin.
Kábíyèsí.
Ààrẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o. Ṣóńdà o.
Ìkà ò dá ọ̀kẹ́yà yíwà padà o, ire ló pé.
Ààrẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o. Ṣóńdà o.
Ìkà ò dá ọ̀kẹ́yà yíwà padà o, ire ló pé.
Èmi máa ń yọ o.
Ìkà ò dá o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ bá kọ̀ ẹ lẹ́ o.
ẹ
Ohun tẹ́gbẹ́lẹ̀ ayé ṣe.
Àṣepamọ́ ló wà lé ní yòókù sáṣegbé ó bá aṣọ mú ìkọ̀kọ̀ yóò padà wá tó àtẹni tó ti kú àtẹni tó sọnù.
Kò sí òun ìyá yà. Látọ̀dọ̀ bàbá wa Akínjọbí Akínrìndé.
Nílùú Ògúnjọ.
Wọ́n ní ká sọ fún yín àtẹ̀yìn àti.
N ò ní ká sọ sọpọ́nà báwọn. Wọ́n ní ká kí i pé àjíǹde ara ó máa jẹ́ o. Wọ́n lẹ̀ dàgbà ẹ̀ dògbò.
Wọ́n ní ẹ̀yin àti Adégòkè Àkànbí wọ́n ní kẹ́ ẹ yọjú sí àwọn ní ààfin àwọn lọ́hùn, àwọn ní sọ̀rọ̀.
N ò sì rántí há okùn lẹ́yìn lọ́ngbà tẹ́ ń bọ̀.
Ní làá fòkùn sí.
Tẹ́ fi so èmi àtọmọ mi tẹ́ fi wọ àdọ́hùn mi.
Irọ́ o ìyá wa, àwọn ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ ni wọ́n ní kẹ́ yọjú sáwọn. Bẹ́ẹ̀ náà bá débẹ̀ ẹ̀ rí i pé kì í sọ̀rọ̀ àwàdà, ọ̀rọ̀ okùn kọ́.
Ìmọ̀ pé ńgbà tẹ́ débí igbá rẹ̀ lẹ́ bá ń wájú mi tí mo kó jọ. Ẹ jẹ́ tètè kọ́ ọkọ rí yín ọ̀nà kẹ́ mọ́ lọ nísìn. Ọmọ tèmi ọmọ níbì kan lèmi náà. Ọkọ mi ẹ káre, ẹ kú òde jàre, ẹ kú àtàárọ̀.
Ṣé ò sí?
Mo mọ̀ ráwọn àlejò jàǹkànjàǹkàn.
Àwọn wo sáwọn èyí ń jàǹkànjàǹkàn, àwọn àdàgbà mọ́dàánú. Wọ́n ní ọba àwọn kan ní káwọn mú èmi àti ẹ ká wá láàfin lọ́hùn. Èmi mọ̀ ti sọ fún ọ pé ò sọ̀rọ̀ ń bẹ̀.
Màámi, ẹ mọ̀ ń ṣe sùúrù.
Ẹ ọba abo ìlú bo olóyè, ẹ jọ ṣe mọ̀ mí.
Ṣé mi?
Ẹ̀yin méjèèjì ni.
Ojú mi ti lọ lára ọmọ yìí.
Ojú yín ò lọ. Ẹ oṣù ní máa ń gbàgbé ẹni kò lè gbàgbé láéláé. Ó yẹ kójú yín ó lọ. Èmi ni o, èmi ọmọ tàn mí wá tẹ́ ẹ fi ayọ̀ ọ̀gọ̀ yòókù láàrin ìlú lọ́jọ́ sí. Èmi rèé, sẹ́rò pé mo ti kú ni? Mi ò kú. Èmi lélẹ́yìí. Ṣe bẹ́yìn bàbá méjèèjì yìí, ẹ̀yin méjèèjì yìí, ẹ wà lára àwọn tó lé mi wọ̀gbẹ́ lọ́jọ́ sí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá dé ńsìn, ẹ wá lè fẹ́ mọ́ ọkọ tèmi lọ. Ọkọ tèmi lélẹ́yìí o. Kò tí síbi ó ń lọ, kò rébi kọ́kọ́. Ẹ̀gbọ́n náà bó bá lóun ó tẹ̀lé yín sìn, bí mi náà bá tẹ̀lé, ṣé wàá lónìí dé bá lu yín? Wàhálà mi tún nìyẹn, kò lọ́bì kan o.
Kò tiẹ̀ sọ̀rọ̀ ń bẹ̀ kí wọ́n gan mọ̀wùlẹ̀ làágùn jìnnà ń tiẹ̀. Mo ti sọ fún ọ pé nǹkan bá wá kò sọ̀rọ̀ ń bẹ̀, ó yẹ mọ́ wa lọ. Ta ló tiẹ̀ júwèé bí fún yín gan?
Ó yẹ kẹ́rú ó sá o, ó yẹ kó lówó ẹ̀ ó wà. Bí aya wa bá tiẹ̀ bínú, kò yẹ kẹ́yìn ó bínú, ẹ̀yin nílà káyé.
Ẹ wo kò rébi kan.
Wọ́n lẹ̀ kò síbi tí ń lọ, mẹ́tàlá wọn ò tó bẹ́ẹ̀.
Kì í wá ṣe pé àwa ń wà á jà.
Ẹ wọ, ẹ máa lọ ìtẹ́ sí tó. Ẹ máa àní èyí pariwo lélẹ́ lórí o. Bẹ́ẹ̀ bá tètè lọ, èyí pariwo lélẹ́ lórí o.
Ẹni ayé yẹ lónìí kó ṣe jẹ́jẹ́ o, ẹni gbádùn fún kó ṣe ra rẹ̀ lẹ́sọ̀ọ́.
Àbí kí ló dé, kí lẹ sọnù síbi tẹ́ ń wá ká? Ẹ ẹ ara ò rí wọn.
Tó bá ń dán tó bá ń dùn káyà fẹ̀sọ̀ ṣe.
Ẹ̀yin náà wọ́n máa rí ránṣẹ́ ẹ̀yà káàkiri, ẹ tún dúró.
Àwọn kan ló lànà, àwọn kan ló lè ní.
Ó lọ sí gbogbo. Wọ́n rí bá ṣe láwọn ò rí.
Ọba tó jẹ́ ti ìlú rojú àtẹ̀yí tó jẹ́ ti ìlú bàjẹ́ o, orúkọ wọn nípa rẹ̀ títí ayérayé ọ.
Ẹ dákun, ṣé wọn ò tí ì sá fún yín tó? Akẹ́sìbẹ̀rù àkótí ẹ̀ bá tẹni, wọ́n tún kó tiẹ̀ bá mi. Ẹ wo, tí eégún yín bá tún sẹ́ ní àdúgbò yìí, ẹ wò, ẹ fi mú dánrin. Olórí burúkú gbogbo ń bí ẹ bá ń dẹ́nà mọ́ wà ẹ́ kí tún wá kẹsẹ̀ lẹ̀.
Ẹ̀mí máa ń yọ o, ìkà ò dá ọ, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ bá kọ̀ ẹ ó gbẹ̀san o, ohun tẹ́ gbélé ayé ṣe.
Ta ló tiẹ̀ júwèé bí fún yín gan-an? Ọlọ́run jù yín lọ o. Olòṣì àtọ́ba àti jòyè irú irú ròǹbọ̀rùn irú tagbọ́n.
Ààrẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o, ṣó ń dà o, ìkà ò dá ọ, kẹ̀yà yíwà padà o, ire ló pé. Ààrẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o, ṣó ń dà o, ìkà ò dá ọ, kẹ̀yà yíwà padà o, ire ló pé. Ẹ̀mí máa ń yọ o.
Ìyá mi, fọkànbalẹ̀, àgbà tí òbínú ń lọmọ rẹ̀ pọ̀, fọkàndínú kò sì fi ìdọ́kàn taratara ni. Dákun, kó o jèbùrẹ́ o, awo olùgbẹ̀bẹ̀ ni ngbà.
Báṣọ ohun ìkọ̀kọ̀ yóò padà wá tú àtẹni tó ti kú àtẹni tó sọnù wọn á pàdé lọ́jọ́.
Má bínú, àmì kàǹtàgbà. Má bínú, fi èdè nú kó o fi ìdọ́kàn.
Ayé nípọn, ayé gbẹ̀gẹ́, alágbára ẹ̀ṣayé jẹ́jẹ́, ayélujára o, ẹja ṣàyè ire o. Ààrẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o, ṣó ń dà o, ìkà ò dá ọ, kẹ̀yà yíwà padà o, ire ló pé. Ààrẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀.
Bàbá, ẹ kàn ní kí n dáríjì kábíyèsí ni. Kábíyèsí ṣẹ̀ mí, kódà wọ́n ṣẹ̀ ẹlẹ́dàá mi. Àbí kí ni mo fẹ́ rònú ọ̀rọ̀ wọn tí n ò rò?
Ìyá wa, ẹ̀mí rẹ̀ ó gùn, ojú ò ní tì ọ́, ó sì jèrè ọmọ rẹ̀. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yóò fi èdè nú ni. Kábíyèsí ló lórí ìlú. Bẹ́ẹ̀ bá wá fọ́ wọ́nú, ìlú yóò ní tùbà, kò ní tùsẹ́ o. Torí pé òwò tọ́mọ bá ti wọ̀, ṣe mọ̀ pé ó ti di tó ti wọnú ara wọn nu. Ẹ wàá dákun, ẹ dábọ̀. Bàbá jẹ̀kọ àdáríjẹwé, bàbá jẹran àdáríjẹ eégún, eégún ò gbọ́dọ̀ sílé wà náà. Ẹ foríjìn kábíyèsí. Ìyá, mo fi fábíọ̀ ọ̀rọ̀ mi àgbàmùrègùn àtàyè sọ̀rọ̀ ọ̀bẹ mo fi bì ọ́.
Àwọ̀ ó ṣe òkú bá mi dárò ara mi. Ìyá Adékànbí, mo forí adé bì ọ́. Wọ́n ràrò kan, àwọn àgbà bọ̀, wọ́n ní tá a bá ń gbẹ́ kòtò ọ̀tá ẹni, ká má gbẹ́ jìn, torí ó ṣeé ṣe kọ́rẹ̀ẹ́ kó nú ẹ̀. Ọba wò mí délẹ̀ fínfínfín. Ọmọ mi rèé tó bí fún mi. Tí ìlú ọba tùbà tí ọba tùsẹ̀, tí wọ́n bá ti ń gbẹ́tù, orí ọmọ ra wò. Mo forí adé bì ọ́, dákun, Ṣàforíjì fún mi, gbà mí bí mo ṣe rí. Ò ní dààmú, ìṣòro ò ní wọlé tọ̀ ọ́, porogodo ayé ò ní lù fún ọjọ́. Àwò ó tó kù nìbọn rò. Ó rántí ọmọbìnrin yìí, ó rántí ifá tó dá fún mi láàfin yìí, omidan tó ní pé ìlú yìí ń dàrú nítorí ẹ̀, torí pé kì í dá ààyè ẹ̀ ńlọmọ mi tún fẹ́ tọ̀ mí wá ìbò rà ṣe ṣe bá mi bèèrè lọ́wọ́ Ifá.
Ifá, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ìbá wa tàn mọ́lẹ̀ sí o, kárí tí ń bẹ ń bẹ.
Ara ẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o. Ṣóńdà o, ìka ò dá ọ̀kẹ́yà yíwà padà.
Ṣe mọ́ o, ẹni bó wẹ̀wẹ̀ kó dẹja kó ṣe mọ́. Òjòwújòwú rọ́ odò.
Mami, Àjàyí, ibi ló wà.
Èmi ló dé. Sásàlà fẹ́mi rẹ.
Ìlú ti dàrú. Ìlú ti.
Èyí tí ló tún kó kàtìkàtì rẹ dénú.
Ẹ mọ́ da lóyún yá Ó bá sì mú sẹ̀kẹ̀ntẹ̀ rẹ̀ yóò fi ṣe máa ń ṣe nù.
Ọpọlọ yíyọ.
Kọ́mọ́ da fún mi.
Ọba tó jẹ́ ti
Ẹ dákun o.
Àtẹ̀yí tó jẹ́ ti ìlú bàjẹ́ o, orúkọ wọn ní parẹ́ títí ayérayé o.
Ẹ mú wọlé fún mi.
Máa ń yọ ìkà ò dá ọ bẹ́ẹ̀ fẹ́
Ẹ dákun o.
Kábíyèsí o, kábíyèsí o, ìròyìn kan láàmú gbọ́ lálẹ́ wá fi tó ilé sí. Kábíyèsí. Bóyá ẹ lè rántí ogun tá a jà lẹ́sìn.
Jagun lẹ́sìn pọ̀.
Ogun tí mò ń sọ̀rọ̀ rẹ̀, ìlú tá a ti jagun yìí, ìlú òun ò jìnnà sílùú wa díẹ̀. Ó yẹ kẹ́ ẹ lè rántí ọmọbìnrin kan tẹ́ ẹ bá ní nǹkan papọ̀.
Àṣepamọ́ ló wà lẹ́ni.
Ibi tí àwa ti ń fẹ́ lákiri tá a ti ń jayé ọba, ibẹ̀ la ti gbọ́rọ̀ pé ọmọbìnrin náà ti bímọ.
Àtẹni tó sọnù wọn pàdé
Bó lẹ́yìn sọ̀rọ̀ kó ti bímọ?
Bàbá, kódà gan bí a ti ń ṣeré wa káàkiri ńlá ṣe é lọ sábà wọn ló já gbé gbogbo àṣírí ipò ti bímọ. Bá a ṣe sí gbọ́ gẹ́lẹ́ báyìí ta ni a wá fi tó yín létí.
Ṣé ẹ lè rí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Kó tó di ọ̀run lónìí, òun ò gbọ́dọ̀ wọ ba lórí èpè tó ń tọ́ mọ́.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, bẹ́ẹ̀ bá ní kọ́ wọlé sùn lónìí.
Àníṣe méjì.
Ẹ gbọ́ gbé oró.
Lóyún fún ta ni? Ọmọ ká ní ṣe kó kọ́kọ́, oyún inú mi pa, ó fẹ́ bà mí lórúkọ jẹ́.
Ẹ lọ́lé o, ẹ káàsán níbí o, ẹ lélé o, ẹ rọra o, ẹ káàsán lé. Ṣé wàá sẹ́yìn lé ni?
Àwa ni o.
Ẹ dákun láti bo.
A mú nǹkan ńlá wá fún yín ni, ẹ̀bùn ńlá la wá fún yín.
Èmi ẹ̀bùn.
Èèyàn kan ló rán wá sí yín.
Kábíyèsí o, kábíyèsí.
Ẹni tó kú àtẹni tó sọnù, àṣejọ́ kan ni wọ́n ríra wọn yìí. Ipò mọ̀ mi rèé.
Kábíyèsí.
Ìyálóde, ọmọ mi tún rèé.
Kábíyèsí.
Ọmọ mi ló fọmọ mi lóyún.
Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o, ègún ńlá rèé o. Ṣé ẹ rí i pé adìẹ ti jẹ fún ara wọn nu? Bó báyìí ti rí bá ọ̀fọ́n àtọ́ ọ̀gbẹ́gì kálukọ́ kẹ̀kẹ́ lọ́kọ̀, èmi rí iná kábíyèsí o. Kábíyèsí ẹ yọ̀ǹda mi o.
Ọlọ́run ó tó o.
Kábíyèsí o.
Pẹ̀kílà á kó èèmọ̀. Àṣé mo kò pẹ̀ kí mo yá bàrà olúwẹ̀ẹ́ kò ń bí ó ti rọrùn ni. Ọ̀rọ̀ ayé mi lóde báyìí. Èmi ọmọ lóòfújọ ọmọ akitì olú, èmi máa gbókun ìbọn dé mi ọmọ òṣùpálẹ̀ ní ògùn ọmọ agbóló adé nínú ẹ̀wẹ̀ bá tó tó ṣe. Èsè akọ́dà.
Kábíyèsí.
Pọ̀pọ̀ wẹlẹ̀. Ẹ wá bá mi mú ìyá ọmọ mi àtọmọ mi kìíní àti kejì, mú wọn lọ sí yẹ̀wò. Kó ní kí wọ́n ṣètò oúnjẹ tó mọ̀ bá lè jẹ, tó lórí ọba lè jẹ, oúnjẹ aládìídùn kó lọ ṣètò ẹ̀ fún un. Ìyá Adékànbí, ẹ wọlé.
Kábíyèsí.
Ìyálóde.
Kábíyèsí.
Ìyálóde.
Kábíyèsí.
Ó ṣe mo, ó ṣe mo dúpẹ́.
Kábíyèsí o. Ọmọ bá tó.
Má ṣiṣẹ́ tí mo fẹ́ ràn ẹ́ jẹ́ kó má bàa sọnù lọ. Ọmọbìnrin tó wọnú ilé lọ lọ sí yẹ̀wò àlejò, kó fọgbọ́n tán jáde, kẹ́ ẹ wá lọ súnmọ́ ike àbáláyé, kó lọ pe abẹ́ni lórí wá fún mi. Èmi tẹ́lù bá kọ̀kì tó bá kọ̀ ló níbi àgbékà òjò pàlàpà ó dààmú kùn fẹ́ wọlé.
Tọ̀ mí wá gẹ́gẹ́ bí àṣẹ tó ti ọ̀dọ̀ bàbá wa, ọba ìlú Ogun kó jọ. Ẹni tó bá lọ́rọ̀ kẹ́yìn tó sọ kó o sọ káyé ó gbọ́.
Bàbá olóyè, kí lẹ tún fẹ́ kí n sọ? Mo ṣáà ti ń bẹ̀ yín, ẹ ṣàánú mi. Ó dábẹ́ bá ti ẹ wá wo tèmi, ẹ lè ro tọmọ inú mi.
Ẹ̀bi àwa olóyè kọ́ o, àṣẹ látọ̀dọ̀ ọba ni.
Kí wọ́n lè ṣe mí báyìí torí Ọlọ́run?
Ṣé ọlọ́rọ̀ tó sọ?
Àtẹni tó ti kú.
Ẹ̀yin wo ni? Ẹ̀yin ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ fẹ́ sọ̀rọ̀. Ọjà ìsọ pápápá.
Tóbi wọ́n ọ̀rẹ́ mi. Ó mà ṣe o.
Ẹ ṣe kíá.
Àmọ́ pé rúpọ̀ báyìí lábọ̀. Ìyá àgbà fi ràn wá sí ọ. Kó tó papòdà.
Omi wá gẹ́gẹ́ bí àdéhùn tó wà láàrin mi àti àgbà. Nígbàkigbà tí bá ti rí ọ, kí n fún ọ nílẹ̀kẹ̀ yìí. Àmọ́ ó ṣe ní láàánú pé wọ́n di ọwọ́ ẹ̀ pọ̀, ò lè gbà lọ́wọ́ mi.
Ẹ lọ́rọ̀ mọ́. Ẹ dúró. Kábíyèsí o. Bá tún gbọ́ ẹ dákún lẹ́nu ẹ.
Àti wáyé rẹ sínú ayé táwa ìnira lọ́jẹ́ ọfẹ́ yẹ lẹ́sùn lẹ́yìn mi irú ẹ̀ lẹ pa o. Kòkò tí ń sẹ́yìn ẹ̀yìn ní ọ̀fọ̀ abẹ́ni lórí.
Kábíyèsí o.
Ṣíṣe ọwọ́ ẹ̀.
Mo dáná o, mo dáná o, kábíyèsí ẹ ṣàánú mi. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, kábíyèsí o. Ẹ wo, ẹ dákun, mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ o. Ẹ wo, mo mọ̀ pé nǹkan tí ń bí inú ni pé àwọn méjèèjì ẹ̀gbọ́n tàbúrò ni wọ́n fúnra wọn lóyún.
Kò rí bẹ́ẹ̀ kábíyèsí. Ẹ ṣe rí Adégòkè Àkànbí kì í sọmọ yín.
Ayọ̀ abara títí, ayọ̀ ayọ̀ abara títí, ayọ̀
Ayọ̀ ìwọ ń bẹ̀.
Ìròyìn ti kàn mí. Akínjọbí ti ja ogun àjàyè, ó ti ja ogun àjàṣẹ́gun. Akínjọbí ti wọ̀lú, ó kẹrù wá, ó kẹrù wá. Ìyẹn túmọ̀ sí wípé láìpẹ́ yìí èmi pàápàá di ọba, ìwọ wá di olórí.
Baálé mi, ayọ̀ ní tòótọ́. Ẹ wo, mo bá yín dúpẹ́, mo tún bára mi yọ̀. A jẹ́ pé ayọ̀ wa di méjì nù.
Èwo ni kejì?
Àní mo ti fẹ́ra kù.
Mi gbọ́.
Mo fẹ́ra kù.
Mi gbọ́. Bẹ́ẹ̀ ríran wò. Ìyẹn ni wípé yàtọ̀ sí wípé alọ́lá alówó lọ́wọ́, èmi tún máa gbádé sórí, a tún máa fọmọ sáyé. Nítorí bá a lówó, bá a lọ́lá, bá a ní gbogbo nǹkan, bá ò fọmọ sáyé, bí ìgbà téèyàn kan wà sáyé ṣáà ni. A tún ti ń retí ọmọ.
Bẹ́ẹ̀ni, a dúpẹ́.
Nítorí ọmọ ṣe kókó.
Àwáyé asán.
Àbó ò gbọ́ ni. Òní araṣọ lọ́jà o, ọ̀la araṣọ lọ́jà o, ìjà bá kú laṣọ dègbé ọmọ ní ká.
Ọ̀la
Já lọ bá wọn, já lọ bá wọn, já lọ bá wọn, já lọ bá wọn. Ọkùnrin ogun, ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Mo wí fún ọ. Mo ní mẹ́rin wọ́n ọ̀tẹ̀rù díẹ̀ tán ló mú. Ó gbọ́lẹ́gbọ́.
Mo kúkú gbélé gbọ́.
Wọ́n ti dérú.
Mo gbọ́ pé ẹ jagun àjàyè.
Lábìntán. Àdéhùn.
Àdéhùn. Akínjọbí, ó yẹ kó mọ̀ mí lánàá kó tó dè ní. Ó sì mọ̀ wípé èmi sọ̀rọ̀ kí n má mú ṣẹ.
Yóò ṣe bó ti wí o, yóò ṣe bó ti wí. Ọ̀làbí nǹkan ṣe bó ti wí.
Ṣe bó ti wí o, yóò ṣe bó ti wí. Ọ̀làbí nǹkan yóò ṣe bó ti wí.
Akínjọbí o, ṣé ilé ló fẹ́ ń kọ́ fún ọ ni?
Ìfẹ́ lé.
Ọ̀fẹ́ lé. Ilẹ̀.
Ìfẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ẹran.
Mi ìfẹ́ ran.
Oko kòkó.
Ìfẹ́ oko kòkó.
Kí ló wá fẹ́ o jàre? Ohunkóhun àbí owó?
Ìfowó. Lábìntán o. Ìfẹ́ ẹrú, ìsìfó lórí ẹrú. Lábìntán. Aya rẹ ni mo fẹ́.
Ẹ́ ìyàwó èwo?
Aya tí ń wò mí tèmi náà ń wò yìí ni.
Ẹ̀fún ni àbẹ́ẹ̀dì?
Méjèèjì ni.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ má fàwàdà ṣe yẹ̀yẹ́ o. Ntẹ́ bá jọ jẹra yín, àdéhùn tẹ́ bá jọ ṣe fúnra yín ni ká ẹ múṣẹ láàrin ara yín o. Èmi ńgbà tí ọ̀rẹ́ yín. Aya kọ́ ìyàwó ni.
Akínjọbí ọkùnrin ogun, má jagun báyìí. Wo, o ti ṣe èyí tó ṣe kókó, má fi sókínkínní, má fi yẹn bàdí jẹ́. Táyà tí a jẹ́ wò mí, díyelé mi, mo ṣetán àti san ohunkóhun tó o bá fẹ́ ni ó sọ, wọn ò lè fàyà mi lẹ̀ fún ọ.
Lábìntán, Lábìntán, ó ti ṣàdéhùn fún mi mọ́ yàdéhùn. Aya rẹ ni mo fẹ́.
Akínjọbí, ò fẹ́ tẹ́ bí bá wa kọ̀ tí wọ́n ní wọn ò fún ọ láyà mi, kí lọ́ọ́ ṣe?
Lábìntán, wọ́n ní ọmọ tọ́ka nírú o lọ́tọ̀ka nírú ọ̀fẹ́ rí jẹ́ ọ̀ka. Tó o bá fún mi ní aya rẹ, ọ dàgbére fáyé.
Akínjọbí, o má fìyà jẹra rẹ. Wo mi kó tún mi wò. Bí n bá ṣe jagunjagun, mo ní má fìyà jẹ mí. Ṣé o mọ ni Allah sàlá ọ̀pá ikú báyìí ní tìrọ̀ mi kú, ọ̀pá ẹja ní tìrọ̀ mẹ́ja, wọkì ní tìrọ̀ mọ́kì. Bí pẹ́pẹ́ bá gbọ́n pákì lè kọ ọ̀rọ̀ hùhùn inú ẹlẹ́dẹ̀ ní í gbé. Ìjọba bá mẹ́kùn dáàfin ẹni ni wọ́n ń tẹ́ fún ọba ni wọ́n sì fi.
Mi ò fẹ́ gbọ́ kankan. Mi ò fẹ́.
Ẹ gbà mí. Ó ti pa.
Adégòkè. Àkànbí. Èsà. Àṣé ńlá rọlé.
Ara ẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o, ṣó ń dà o.
Ìkà ò dá ọ̀kẹ́yà yíwà padà o, ire ló pé.
Ara ẹ wá gbóhùn tó ń ṣẹlẹ̀ yìí o, ṣó ń dà o.
Ìkà ò dá ọ̀kẹ́yà yíwà padà o, ire ló pé.
Èmi máa ń yọ̀ o.
Ìkà ò dá o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ bá kọ̀ ẹ ó gbẹ̀san o, ohun tẹ́ gbélé ayé ṣe.
Ẹni ayé yẹ lónìí kó ṣe jẹ́jẹ́ o, ẹni gbádùn fún kó ṣe ra rẹ̀ lẹ́sọ̀ọ́. Tó bá ń dán tó bá ń dùn káyà fẹ̀sọ̀ ṣe, àwọn kan ló lànà, àwọn kan ló lè ní. Ọba tó jẹ́ ti ìlú rojú.
Ire ló pé.
Èmi máa ń yọ̀ o.
Ìkà ò dá o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ bá kọ̀ ẹ ó gbẹ̀san o, ohun tẹ́ gbélé ayé ṣe.
Ẹni ayé yẹ lónìí kó ṣe jẹ́jẹ́ o, ẹni gbádùn fún kó ṣe ra rẹ̀ lẹ́sọ̀ọ́. Tó bá ń dán tó bá ń dùn káyà fẹ̀sọ̀ ṣe, àwọn kan ló lànà, àwọn kan ló lè ní. Ọba tó jẹ́ ti ìlú rojú.
Ire ló pé.
Èmi máa ń yọ̀ o.
Ìkà ò dá o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ bá kọ̀ ẹ ó gbẹ̀san o, ohun tẹ́ gbélé ayé ṣe.
Ẹni ayé yẹ lónìí kó ṣe jẹ́jẹ́ o, ẹni gbádùn fún kó ṣe ra rẹ̀ lẹ́sọ̀ọ́. Tó bá ń dán tó bá ń dùn káyà fẹ̀sọ̀ ṣe, àwọn kan ló lànà, àwọn kan ló lè ní. Ọba tó jẹ́ ti ìlú rojú, àwọn kan ló lànà, àwọn kan ló lè ní. Ọba tó jẹ́ ti ìlú rojú àtẹ̀yí tó.